Kí nǹkan má bàjẹ́ lẹ́kọ̀ọ́, gbogbo títí ọ̀tọ̀ sí, gbogbo Lagos EndSARS ọ̀hún yípadà ẹ̀ ń pariwo kára ti ṣọ́ọ̀bù yìí sí sẹ́yìn lẹ́jọ́ tí ń parí sí. Ẹni bá túbọ̀ pa èrò ẹjọ́ ìpò ẹgbọ́n nígbà tí
Ẹni tó bá tó bẹ́ẹ̀ tó bá di bá tó ṣe ẹ̀dá ìpò tó ṣàrí ní. Ẹni tó bá ti tó bẹ́ẹ̀ tó bá di bá tó
This one not turn to threat, you know.
As na I am begging.
He say if you get mind, make you come outside. Say you wan come do protest. This one na threatening now.
Wọ́n ní kinní kan bàjẹ́ ọ̀jẹ́ o, apá ẹ̀ gùn jù tán lọ. Òun ló dífá fún Èkó, Lagos. Èkó náà ń pè bí àwọn agbèrò, àwọn tọ́ọ̀gì, àwọn ọ̀rá ìsà pàápàá rẹ̀ náà ni àwọn area boys. Ah, ọjọ́ tí mo gbọ́ ìtàn bí area boys ṣe wáyé, ìtàn yẹn fẹ́ jọ ìtàn tí bí bàbá wa Wọlé Ṣóyínká bọ́n bọ́n ṣe dá kóòtù lẹ̀, àwọn ẹgbẹ́ òkùnkùn, ṣùgbọ́n tó wá boomerang mọ́ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni area boys. Area boys, àwọn onífàájì ní tẹ́lẹ̀, ó ti wá boomerang mẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń bi wọn o pé Èkó yín náà rèé o, Èkó tẹ́ pé mega city ni wọ́n ti gbé megaphone síta, tán gbé mọ́tò tẹ́lẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dúkùkù lájà mọ́ àwọn aráàlú nítorí ìwọ́de. Ah, ebi ń pa àwọn èèyàn, wọn jáde báyìí o. Ẹ̀yin true Lagosians dà, ṣé wà proud of this thing? Ṣé inú yín dùn sí, ó wú yín lórí? Ẹ lè mú yán gan ní outside Nigeria pé ìlú yín nìyẹn, àwọn ọ̀rá ìsà nìyẹn o, àwọn ọ̀rá ìsà gangan nìyẹn o. Ṣé ẹ lè mú yán gan? Ó dáa, àmọ́ wí tiwa o. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé this is now the pride of Lagos, àwọn area boys. Ó dáa, àwọn ẹja continue nínú ìròyìn tàṣálẹ̀ yìí. Ẹ̀yin èèyàn, ẹ wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó ààrẹ yín o, Olúrẹ̀mí Tinubu, madam de madam, ìyá dáadáa. Wọ́n ti kó rice wá o. Ṣé ẹ ti rí ti yín gbà? Ẹ Bauchi ni wọ́n kọ́kọ́ kò yà, ṣùgbọ́n ṣé kò lẹ́tọ̀ọ́ kẹ́yìn ọmọlẹ̀ Yorùbá kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, kẹ́ ẹ domi tútù wájú, kẹ́ ẹ lè tẹ̀lẹ̀ tútù, bóyá wọn kò jù báyìí lọ wá sílẹ̀ Yorùbá? Ẹni kí ni kán dìrẹ́sì wọn mú? Kí lẹ́yìn sọ? Ẹni ṣé rice nìkan ló ń jẹ yín ni? Ẹ tiẹ̀ tẹ́ bá sì rí kan jẹ bẹ́yìn lẹ ní ebi wà Nàìjíríà, kán di nǹkan wọn mú. Ẹ mọ́ sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kí ló dé táwọn olórí yìí náà tó jẹ́ pé tó bá mọ̀ sóore, ilẹ̀ Haúsá náà kọ́kọ́ mọ̀ kó o lọ, lẹ́yìn bàtàn gbé 25 kg báàgì rice kọ̀ọ̀kan fún ọ lọ́fẹ̀ẹ́ lófò ní o, ṣe ni wọ́n tún fi tẹ́ 10,000 lé fáwọn Haúsá, ó sì pọ̀ lọ rẹpẹtẹ, wọ́n tún tẹ̀wó kọ sí i. Eléyìí ń tiẹ̀ tán kó fáwọn Haúsá, wọ́n lọ́ọ́ kó fún wọn directly ni. Àwọn tó máa pín fún ti dúró ń bẹ̀ lábẹ́ tent, kì í ṣe pé bóyá wọ́n rè kó sínú warehouse kan. Àṣàyìnwá àṣàyìnbọ̀ kálílẹ̀ Yorùbá ní ọjà lẹ́ẹ̀tì bá wọ́n rí báàgì ẹ̀. Ó ga o. Àmọ́ra wa, àtúnṣera wa. Ìjọba nìkan kọ́ ló ní wàhálà nù o. Bẹ́ẹ̀ náà ni mo rí fọ́nrán kan níbi tí nílẹ̀ Yorùbá ní o, níbi tí wọ́n ti tún rice yẹn dì, wọ́n dì wọ́n ní 25 kg, wọ́n wá tún dì ní wọ́n yọ tó 25 bags inú ẹ̀, kẹ́ ẹ bá lè mọ bó ṣe kéré tó. Wọ́n wá ń jù ú. Wọ́n fi fọ́nrán náà hàn yín bí ìròyìn lérèfé ṣe ń lọ. Wọ́n mọ̀ tí kẹ́yìn tèmi ó kà ń lára ni. N ò fẹ́ kébi pa ẹ̀yìn tèmi Nàìjíríà, torí wọ́n ní o. Okùnú la fi ń gbé tìta. Ẹ̀ wo àwọn tí rice kàn, wọ́n sì ń gbé e lọ. Wọ́n sì máa ń ṣe nǹkan fúnra wọn nílẹ̀ Haúsá rè, kódà bí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ibẹ̀ náà ni alọ́kólóhunkígbe ó ti dúró, ó lè kó báàgì 10, ọjà ni ó gbà lọ tí ó rè tà ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti ń béèrè wípé kí làwọn ṣe fún àwọn olórí iná, pàápàá jùlọ ààrẹ Tinubu. Wọ́n ní kí làwọn ṣe fún yín tí ó jẹ́ wípé ẹ máa fọwọ́ tẹ́ńbẹ́lú àbí ojú tẹ́ńbẹ́lú ọmọ Yorùbá, ẹ máa lé ọmọ Yorùbá sẹ́yìn ni tó bá ti dọ̀rọ̀ palliative? Ẹ wo gbogbo àwọn tí ó jèrè palliative náà ń kó èrè lọ. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ wọ́n á fi ti ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ wọ́n á fi hàn yín. Ẹ rí bọ́n ṣe ń jù wọn ti ẹ̀ka wọn tó fẹ́ fún rice gan sí. Ìwà gbèrò.
See una government dey throw rice. This is how they want to stop the protest. You don't, they see am ba? Can you see? Can you see? Causing traffic oh. Take a look. Throwing two cups of rice, 2 cups of rice, bagged 2 cups of rice, throwing it to people. Just imagine, see people. They scamper to catch rice. Eh? One person don't even bash myself.
Ó lẹ́rí yẹn o, ṣe ráyè yín lóde ńlẹ̀ Yorùbá. Ó mọ̀ ga o, wọ́n á ń ju rice tán ti tún pín. Gbogbo nǹkan tí Yorùbá ní mọ̀ yọwọ́ ní mọ̀ yọsẹ̀. Ẹ wá wo bí àwọn Haúsá ṣe ń ṣe tiwọn létòlétò, ṣùgbọ́n ẹ wo Yorùbá bí nǹkan àgbèrò, bí ìwà àgbèrò ó ti báyé wọn jẹ́. Tó bá yá wọn ní àwọn gbọ́n, àwọn kàwé ju àwọn àbòkí lọ. Ó nu o, tá ń fi ìwà ta ló fi hàn pé èèyàn kan kàwé jù nínú àwọn méjèèjì. Ó dẹ̀ já mẹ́nu lé ìròyìn lérè fẹ́mi. Ẹ má bínú pé mi ò tiẹ̀ kí n tó wọlé lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà ìròyìn fún tàṣálẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni lẹ́yìn ìròyìn lérèfé á mú ìròyìn sáná wọlé wá fún yín yẹn, flash news àbí news flash náà sì ni èyí tó bá wù yín, tó bá ti kọ́kọ́ bọ́ sí yín lẹ́nu. Ó ní kẹ́ ẹ pé àjọ fìgbádùn sayọ̀ lórí ìròyìn lónìí ni o. Bẹ́ẹ̀ ni àwọn àkójọpọ̀ ròyìn tí aya ti kólẹ̀ tá a gbọ́ lẹ́nu ọ̀gá wa Ọ̀gbẹ́ni Bobby. Ní báyìí, ẹja tún fi fọ́nrán tí ó mọ̀ tẹ̀lé á fi hàn yín lórí ọ̀rọ̀ oúnjẹ náà ní o. Sẹ̀mó, ẹ bá rí sẹ̀mó tó ń fún àwọn ọmọ iléeṣẹ́ ológun jẹ tí ń fight Boko Haram, àwọn tó ń dojú kọ Boko Haram, tẹ́ bá rí okun inú wọn, torí ní téèyàn bá jẹ sí wọ́n ní tẹ́yẹ bá jẹlẹ yóò gbé fò. Kéèyàn wá máa jẹrú sẹ̀mó ọwọ́ kan bẹ́ẹ̀, èèyàn kan lè mi sẹ̀mó lẹ́ẹ̀kan. Ẹ̀yin náà wá wò, ẹ wá wo sẹ̀mó tí odidi baálé ilé ń jẹ ológun.
This is semo that is given for a lunch to a soldier to fight in the northeast. Please, I want if anybody see this video, just to share it to go viral until it reach to the authorities, especially Brekete Family Radio. I want this video to reach there. This video that I'm seeing, that you people are seeing, I am presently in the one of the location in Yobe State called Kanama. We have heard just recently that the money added for our feeding is 52,000 naira now. This is the 52,000 naira feeding that they are giving to a soldier. This is our lunch, and they're expecting you to perform miracles by fighting Boko Harams. Let me show you the soup. This is the soup. I don't even know what to call this kind of a soup. This is the soup to eat semo for a lunch. You can see it. This is what soldiers are giving people. And we all know that the money is 52,000 naira for feeding. This is what they are feeding us for 52,000 naira. This is Kanama location precisely under Geidam local government in Yobe State. This is what soldiers are passing through. And as a soldier now, you cannot talk. This is one of the reasons they say that you should obey the last order, because you cannot talk. If you talk, they charge you. The mobile policemen attached to them, if they talk, they will say that that is what they are giving. We should manage it. The next thing they will say, police are not disciplined. That you should not complain. If you complain, you are not disciplined. This is the food. This is the afternoon food. The soldier fighting Boko Haram. You can see it. Please, I want you to help me share this. Let it reach to the authority. That is semo. Look at it. Please help me to share this until it reach to the authority, especially Brekete Family Radio. Because I am looking, I've been trying their line, they could not pick my call. That is that. And I expected fighting to end.
Tó bá yẹ pé lóòótọ́ ni fọ́nrán yìí tá a wádìí ẹ̀ tí a sì bá bẹ́ẹ̀, eléyìí bu ìjọba Nàìjíríà kù o. Sáwọn tí ẹ fẹ́ kán win ní Boko Haram rè kò ṣeé ṣe láéláé forever. N tí ẹ mọ̀ tí mo lè sọ lórí ọ̀rọ̀ yìí. Nígbà yẹn yá bọ́ọ̀dì sọ́dọ̀ Ọ̀gbẹ́ni Asari Dokubo, òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọ́de yìí.
I thank all of you. Me, I'm going straight. They've said everything. They've spoken all the English. So the one that I will speak, I don't know which one I'm going to speak now. Now, I want to say that I want to go to straight. We are not going to, I and all those who believe in me, and those of you who are committed to the interests of the Niger Delta, we are not going to be part of any protest. It's as clear as that. If anybody have the right to protest, I also have the right to resist protest. Where your right stop, that's where my right begins. I am anti-protest. People will say that they've given him money. That's why he's talking this way. Oh yeah, now. Go take your own. Me, I don't take my own.
Because a lot of people make these claims, and when they make this claim, you now start to hide. When they make this claim, you now start to be apologetic. We were all here. The same formula, the same pattern. When our brother was here, they protested. Today, another of our brother is here. They want to protest. It's the truth. When you allow yourself to be used, when you always bend their back for people to ride on you, they will continue to ride on you.
Ẹ̀yin èèyàn mi lé, bó lẹ ṣe ń feel bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí, bó lẹ ṣe ń feel, bó nínú yín ṣe ń ṣe yín kó wọ́n dàrú. Bí Nàìjíríà yín ṣe rí nu o, your country bó ṣe rí nìyẹn. Ẹnu òkò rí. Àwọn kan láwọn fẹ́ ṣe, àwọn kan á ní àwọn ò ṣe. Ẹ wọ́n náà ti gbowó. Ṣé wọ́n gbowó ni? Wọ́n ní ẹlẹ́fọ́ oníhò ń sáré dáǹpẹ́ fọ́hún kì í ṣẹ̀fọ́ àtàn tá ń fi ẹ̀sùn kàn ọ́ pé gbowó. Àsárídòkúbọ̀ ẹlẹ́nu já wáyà tó yẹ pé bó bá lọ bí lọ́la, ó lè jí lọ́la láàárọ̀ la nísìn kó bẹ̀rẹ̀ sí ní bú Tinubu, kó ní àwọn fẹ́ ṣèwọ́de. Bẹ́ẹ̀ bó ṣe rí nù. Nígbà wo lọ kí Tinubu, ó kí mẹ́sàn-án mẹ́wàá, ó ní ẹ tí Tinubu bá fail, òun nìkan dìmú kó sàn kankan pa rẹ̀ mọ́ nísìnyí o. Lẹ́yìn ìgbà náà, ó ń jọ bí ẹni pé Tinubu ò fún contract nígbà kan, ó bọ́ ta, ó sọ ìyáláyà ọ̀rọ̀ sí Tinubu. Mo rò pé wọ́n ti fẹsẹ̀ létọ́ọ́, wọ́n ti tún pè é nídàkọ́ńkọ́, wọ́n ti fún contract pàṣẹ. Mọ̀ pé àwọn militant ti ń da Niger Delta rú tẹ́lẹ̀ rí tán, láwọn ń protect Niger Delta, tó wá dòní ní ìsìn, wọ́n ti lo Niger Delta láti fi ride on àwọn agbébọn gidi ní o. Àwọn náà ń celebrate ní Nàìjíríà yìí ní ìsìn. Bó o lẹ́sẹ̀ rójútu ẹ̀, kò ṣeé ṣe eléyìí. Nàìjíríà is go, is a go. À ń sọ fún yín, ẹlẹ́ẹ̀ní gbọ́, ó ti lọ. Àwọn tí ò ní jẹ́ ó ṣeé ṣe rè, àwọn náà wà lórí list o ní UNPO. Wọ́n láwọn náà fẹ́ gba nation wọn, wọ́n sọ́rí, wọ́n jáde rí káwọn náà fẹ́ gbòmìnira, wọ́n sì wà lórí list. Niger Delta wà níbẹ̀, wọ́n láwọn náà fẹ́ di country. Tẹ́ ẹ bá tiẹ̀ rí àwọn Niger Delta yìí, àwọn elders wọn, àwọn aṣíwájú wọn ló báyé wọn jẹ́. Àwọn náà ń gbowó. Wọ́n ní ministry nígbà kan, ministry fún Niger Delta, wọ́n jẹrun. Ẹ mọ̀ fi ayé yín tàbí ayé ọmọ yín, ẹ mọ̀ fi wé Niger Delta. Ẹ mọ̀ gbàdúrà kí ayé ọmọ yín rí bíi ti Niger Delta. Ayé wọn ti polúkú musu ń bẹ̀rù abájọ táyé wọn ò fi lójútùú. Ibẹ̀ náà lépo wà, ibẹ̀ náà láyé wọn ti polúkú musu jù, torí wípé wọ́n ń jẹ àwọn ọmọ wọn, wọ́n ń jẹ wọn lẹ́sẹ̀. Wọ́n bá gbowó lọ́dọ̀ federal government, wọ́n ní kó délé. Ṣùgbọ́n ó ti sọ pé èèyàn kankan ò gbọ́dọ̀ wá sílùú àwọn o. Òun náà ti fẹnu sí báyìí bí àwọn Èkó, ìpínlẹ̀ Èkó ṣe ń pariwo pé àwọn ò fẹ́ protesters. Bẹ́ẹ̀ náà ni Niger Delta náà ní ìyẹn Àsárí Dòkúbọ̀, wọ́n láwọn náà ò fẹ́. Ṣùgbọ́n èmi mọ̀ pé kì í sóun nìkan ló wà ń bẹ̀. Mọ́ bá fẹ́, bọ́n bá fẹ́ náà, á mọ̀ wo ibi tí yóò bá já sí. Ọ̀rọ̀ yìí à ń pè lówè, òun láronú o. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ló kàn wá sọ tí ó mú wùrí díẹ̀ wá díẹ̀ náà ni. Ó ní gbogbo right tó bá rò pé ó ní, òun náà ní right tó ibi tí right tiẹ̀ ti tó ti parí sí, ìyẹn ẹ̀tọ́ rẹ̀, ibẹ̀ ní tòun ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ẹ ń fẹ́ ṣèwọ́de lòdì sí, right kan ló ní. Ẹni tó sì fẹ́ ṣèwọ́de náà, tó fẹ́ ṣe rally, tó fẹ́ dúró déédéé pẹ̀lú ẹni tó ń ṣèwọ́de lòdì sí, right kan náà ló náà ní. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí Nàìjíríà wípé kò lè settle, nítorí bẹ́ẹ̀ kan bá ṣe ń sọ wípé n ò fẹ́ lágbájá, bẹ́ẹ̀ làwọn kan náà dúró wájú rẹ̀ pé àfẹ́ lágbájá. Ló bá sì tán, right kan ò pa right kan jẹ. Ẹ jọ fi right yín ó jọ fi gagbága ni. Wọ́n ní bí irin bá kanrin, ìkan ó tẹ̀ fún kan, á wàá wo eléyìí tí ó tẹ̀ fúnra wọn nínú ìwọ́de yìí. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ làwa ń bẹ àwọn tó fẹ́ ṣèwọ́de yìí náà, wọ́n ti fẹ̀sùn kàn yín jù. Ẹ̀yin náà lọ ṣe dialogue. Ṣé bí ààrẹ ti pè yín fún dialogue, ìfọ̀rọ̀wérọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ ẹ rè bá rẹ̀ sọ̀rọ̀, ó sàn ju kẹ́ ẹ fa wàhálà lọ. Ẹ lọ tàbí kí lẹ̀yin rí sí, ẹ̀yin èèyàn mi? Àbí kán mójú ajé kò ní sọ̀kan jọ bára wọn sọ̀rọ̀? Bó bá sì jọjọ́ ìwọ́de náà ni, kán kúkú kóra wọn jọ, káàrẹ̀ náà kúkú bọ́n ṣe meeting tán bọ́n ṣe kò jù bá náà lọ. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà ti ń pè pé ó yẹ kí ààrẹ náà ti ṣe national broadcast, pé káàrẹ̀ náà ti jáde. Ọ̀la ló bò lójú, ibi ò ní ṣẹlẹ̀ o. Ẹ jọ̀wọ́, ta ló ní urgent 1K mẹ́? 1K, 1K, tá ń lè yá mi?
Òun ló dífá fún arákùnrin tẹ̀ ń wò yìí níbi tá a ti gbọ́ wípé ara àwọn tí wọ́n kó jáde lọ ní Àbújá rèé o, tí wọ́n sọ wípé wọ́n fún ní urgent 5K náà ti ẹ̀nà gbà wípé ẹ wá rè ṣe rally, kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ protest, ẹ fẹ́ ìwọ́de. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán kan náà tún jà rìnrìn níbi tí wọ́n ti ń pín owó fún àwọn èèyàn bẹ́ẹ̀ tán dé fìlà fìlà kan náà ni gbogbo wọn dé. Wọ́n sọ wípé ara àwọn tí wọ́n kó lọ lọ ṣe rally náà rèé o, kan sọ wípé àwọn ò fẹ́ protest. Hey, ó mọ̀ ga báyìí, ẹ rí pé fìlà kan náà ni wọ́n dé. Ṣùgbọ́n a gbìyànjú láti wádìí fọ́nrán yìí bóyá ti sìn ni àbí fídíò tó ti pẹ́, torí oríṣiríṣi fídíò tó ti pẹ́ náà máa ń wú jáde tán kọ̀ọ̀kan míì lé lórí. Ṣùgbọ́n bàbá ti wá fífín di kókó tán, á jẹ́ kẹ́ ẹ mọ̀ o. Ṣùgbọ́n ó jọ tàwọn olóṣèlú níbi tí wọ́n ti ń gba rìbá. Ó dáa, ní báyìí ẹ jẹ́ abọ́dì sọ́dọ̀ ọ̀gá ọ̀gbẹ́ni Bobby kárẹ̀ gbọ́ ìròyìn fún tàṣálẹ́ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ o. Ayọ̀ ayọ̀ kárí gbogbo wa, ọba mímọ́ ti gbàyọ̀dé o. Ayọ̀ ayọ̀ àkárí gbogbo. Ó ṣe mí bí orin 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 ayọ̀ náà sì ni. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní súnmọ́ ọ̀dẹ̀dẹ̀ yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. A tún ti dé sórí ètò lẹ́ni o, sínú ìpàdé ọlọ́mọlé lónìí, ọgbọ̀njọ́ òòrùn kàtàrí, ó kọjọ́ kan péré. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn sì ń dúró de protest. Ṣùgbọ́n ìròyìn tá a fún yín lónìí, ó lè mọ́ ṣe léyìí tẹ́ ń retí o, nítorí wípé ó ń jọ bí ẹni wípé ọwọ́ ti fẹ́ máa yí padà lórí ọ̀rọ̀ ìwọ́de yìí o. Bẹ́ẹ̀ sì ni olóye ló lè yé o, àwọn ọ̀mọ̀ràn ni yóò sì mọ oyún ìgbín rẹ̀ nínú ìkarahun. Èmi tí tòótọ́ ọ̀gbẹ́ni Bobby náà ni o, bàbá àyà ibà àròyìn yín, ibà kéde gbogbo Yorùbá Nation. Mo kí yín káàbọ̀ sórí ètò lẹ́nìí, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun bó lójú ọjọ́ lọ́dọ̀ tìyín. Àwọn ìròyìn tó wà lórí tábìlì mi lónìí, àṣàyàn rẹ̀ tí ó sì dùn mọ́ yín nú, torí wípé àwọn irọ́ kan ti fẹ́ lọ, táwa náà wá lọ wá òótọ́ rẹ̀, àmú gbogbo ẹ̀kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àmójú ajé kò ní sọ. Ẹ̀sìn mọ̀ wípé tí òkùnkùn tó bá fi lè fojú kan ìmọ́lẹ̀, ọjọ́ náà ni ìmọ́lẹ̀ ń parẹ́. Ọjọ́ tí òtítọ́ tó bá ti pàdé irọ́ ní ẹsẹ̀ ògbèjì, gbogbo ìkóríta kíkóríta tó bá ti pàdé ara wọn, òtítọ́ ní mọ́ mórí délé, irọ́ a sì mọ́ ṣubú dànù. Lónìí, irọ́ ò tún lose fight kan, bẹ́ẹ̀ ni òtítọ́ yóò tún lékè. Abájọ tí wọ́n ti sọ wípé òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Ó dá o, àwọn àkójọpọ̀ ìròyìn wọ́n ti wà ńlẹ̀ bàmú. Bẹ́ẹ̀ náà ni àwọn àkórí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, lẹ́yìn ìròyìn lérèfé àti ìròyìn sánáwọlé, àkórí ni ó kàn. Àwọn àkórí àkójọpọ̀ ìròyìn, àwọn ní kọ̀ọ̀kan mọ̀ mú wá fún yín lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ níkọ̀ọ̀kan èjèèjì, wọ́n mọ̀ ná lábẹ́ àmọ́ ṣàlàyé rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Ẹ mọ́ wá gbàgbé, ẹjọ́ bẹ́ẹ̀ bá ti subscribe, ẹ subscribe, ó yẹ ká ti pọ̀jù báyìí lọ. Bẹ́ẹ̀ bá sì tí bá wa share ẹ̀, ẹ̀yin tẹ́ tí mọ̀ bá wa share, mọ̀ bá wa share. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí o, gbogbo ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi. Ẹ ó tiẹ̀ jẹ́ pé ẹ kì í wo time òru lẹ́lòmíì mọ́ pè sí ẹ̀yin ará Amẹ́ríkà, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ yín dọ́kàndọ́kàn. Kì í sára Amẹ́ríkà nìkan ni mo nífẹ̀ẹ́ o, ẹ torí ẹ̀yin tí Nàìjíríà ní ìsìn ẹ̀ lè mọ́ jowú, ẹ mọ́ wulẹ̀ jowú. Àti Amẹ́ríkà àti Canada àti Europe àti UK àti Benin Republic àti Ghana àti Ivory Coast àti Arab lọ, gbogbo yín pátápátá ni mo nífẹ̀ẹ́ yín. Mo sì mọ̀ pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi. Ẹ jọ̀ọ́, báyẹ̀ bá wà, ẹ bá ń pè kó kalẹ̀ kó ka òkú. Kódà ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mi ò. Nínú ìròyìn tòní, àwọn kàyéfì kan jẹyọ. Ẹ jẹ́ wá mọ̀ mú àwọn àkórí yìí níkọ̀ọ̀kan èjèèjì. Àkórí alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nu lé, ó ní ti ìròyìn kan tí ìjọba fi léde o, ìkéde pàtàkì. Wọ́n ní àwọn paláṣẹ wípé kí àwọn ọlọ́jà kan bẹ̀rẹ̀ sí ní ta báàgì rice kan 50 kilo, wọ́n ní kán mọ́ tà á ní ₦40,000. Mo wá ń wò pé sálà ni mò ń lá ni. Mo bá jí àyà pẹ́pẹ́ pé àyà kí la aago sọ, ló bá ní àwọn ní aago yóò bá sọ wípé aago 10 alẹ́. Mo ní à kì í ṣe náà lálàwà. Ó ní rárá o, wọ́n ní wọ́n ti ń ta báàgì rice 40,000 Nàìjíríà. Ó ní lóòótọ́ ni ọ̀gá mi. Mo ní à ní àárín ìgbàwo sígbàwo, láàárín wákàtí mélòó? Ilẹ̀ súlànà kílẹ̀ tó mọ́, wọ́n ti kéde pé sàn náà kó rice fáwọn ìyá lọ́jà ni. Èlò náà tà fún ìyá lọ́jà kan wá ní kán wá mọ́ slash price sí half, tó wá jẹ́ pé ní ìsìn náà ní kán mọ́ dá ìdíyelé orí rice sí méjì, kán mọ́ tà ní half price. Kí ló dé tán tà á láti bí ọjọ́ ìsanwó wa ràn ni? A jẹ́ pé báwọn èèyàn bá sọ pé àwọn fẹ́ ṣèwọ́de, wọn ní slash price, wọ́n mọ̀ wò wá náà ni wọ́n ní ṣe bẹ́ẹ̀ ń gbádùn ìyà. Ìjọba yìí náà ní lọ́wọ́ o. Kí ló dé ìjọba Tinubu? Àwọn èèyàn bá wá jáde fún wọ́de nísìn, iye tẹ́ ń ta rice náà lẹ́ẹ̀mọ́ ta 80,000.
Wọ́n láwọn kan tiẹ̀ ń ta 100,000 bí quality ẹ̀ bá ṣe ṣe tó ni. Inú àkórí ìròyìn la wà, á mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún yín nínú ìròyìn. Bẹ́ẹ̀ náà ní gbọ́nmi sí omi òtó tó ń lọ láàrin NNPC àti Dangote náà ni. Ó dàpọ̀ tí ń yanjú, ọ̀rọ̀ tí ń yanjú báyìí díẹ̀díẹ̀ o. Gbogbo ẹ̀sùn tó fi ń kanra wọn, ọ̀rọ̀ fògànà tí ń fò káàkiri orí ẹ̀rọ ayélujára, ó ń jọ bí ẹni wípé wọ́n ti rọra ń fara wọn wọlé, wọn fẹ́ fọ aṣọ ọ̀dọ̀ tí wọ́n ń ta mọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìjọba ààrẹ Tinubu ti pàṣẹ fún iléeṣẹ́ NNPC wípé ẹ bẹ̀rẹ̀ sí ní ta epo fún Dangote ní Nàìjíríà. Wọ́n jẹ́ kó mọ̀ ṣe làálàá kókó fúrọ̀ dán mọ́ wá epo kiri Libya, mọ́ wá epo kiri ìlú òyìnbó mọ́. Pé bẹ́ẹ̀ bá sì gbowó lọ́wọ́ rẹ̀, ẹ wọ́n gba dọ́là lọ́wọ́ rẹ̀. Àá náà la fẹ́ kí náírà kó gòkè àgbà. Wípé kí ló wá dé tá a tún wá mọ́ ní kí Dangote wà ṣé ìlú òyìnbó nílé epo rẹ̀ wà ní? Wọ́n ní náírà nìkan mọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹbí Dangote kan náà ti dìde o, àwọn Arẹwà, àwọn youth wọn, youth wing wọn, àwọn ọ̀dọ́ langbalangba, wọ́n ní kí Dangote ò jogun omi. Wọ́n ní wàhálà àti ẹ̀ náà ti pọ̀jù, pé sọfẹ́ wọn pàṣẹ fún iléeṣẹ́ NNPC àti NMRDA, àbí kí lórúkọ tí wọ́n ti Faruku, àwọn midstream àti downstream tó máa ń regulate epo. Wọ́n sọ̀rọ̀ síra wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà àwùjọ wòye rẹ̀ pọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé wípé Chief Sunday Igboho ti jáde síta o, gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn kan ti gbé wípé ilé ìwé ìròyìn tó gbé pé méjì bíi mẹ́ta, Vanguard gbé, Punch gbé, wípé Chief Sunday Igboho ti pàṣẹ, wọ́n sì ti sọ wípé ẹnikẹ́ni ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dá sí protest o, nítorí wípé wọ́n ní ejò rẹ̀ lọ́wọ́ nù. Ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ gan-an. Ó tiẹ̀ ní ọ̀gbẹ́ni kan, ó ti ń sọ̀rọ̀ dálẹ̀ báyìí, ó lóun má sí rí Sunday Igboho, òun ó tu ẹ̀sìn mọ̀ páwọn ọ̀tá náà tí ò ṣẹlẹ̀ náà fẹ́ gbọ́. Wọ́n ní ẹni tá bá ń parọ́ fún tí ò bá mọ̀, ẹni tí ń parọ́ fún èèyàn mọ̀. Ṣùgbọ́n olóye ni ọ̀rọ̀ ilé yìí. Á ṣe program lórí ẹ̀. Ìròyìn lélẹ̀ tá a mú wá fún yín. Ẹ bá sì là ń gbèsè Sunday Igboho lẹ́yìn, tá lè fi àgbèsè lẹ́yìn náà tẹ́lẹ̀, tá a lè sin sí ó gbèsè lẹ́yìn bí ò bá ṣe lè gbò àbí bọ́ wá. Ọ̀rọ̀ ìjẹ́ wa ju bó ṣe jẹ́ àwọn ọ̀rọ̀ fògànà lọ tán fẹ́ mọ́ lo táǹsì láti fi mú akíkanjú wálẹ̀. Sunday Igboho ṣe é mú wálẹ̀. Á mẹ́nuba ìròyìn àní túnbì, á dá ọjọ́ sí i, nǹkan kí ẹsẹ̀ rà kó. Ṣùgbọ́n ẹjẹ́ àmọ́ bá ròyìn lọ, kì í ṣe prógrámù la wá ṣe lónìí, ìròyìn la wá kà fún yín. Bẹ́ẹ̀ náà ni àwọn kan béèrè lọ́wọ́ wa, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Amọ̀rí fọ́nrán kan a sì rí lórí iléèwé ìròyìn kan tó ń pè ní Sahara Reporters. Wọ́n fi fọ́nrán kan jáde. Wọ́n sọ wípé protest yẹn, ìwọ́de ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Niger, wípé ó ń dàbí ẹni pé wọ́n ti ń da nǹkan rú ń bẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí àyà kàn sí ìjọba ìpínlẹ̀ Niger, àyà mójú ẹ̀ débẹ̀, wọ́n sọ pé rọ́ ni, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Ta ni wọ́n ń parọ́ o? Ṣé iléèwé ìròyìn ní gbé? Wọ́n ní Daily News kan náà gbé. Ìyẹn ti ẹ̀ ṣe àkọọ́lẹ̀ rẹ̀ ní kó tó di wípé Sahara Republic, Sahara Reporters, ẹ mọ́ bínú, Sahara Reporters, mo ní Republic of Sahara, wọ́n ní kó tó di pé òun gbé fọ́nrán yẹn jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá, ìdí òótọ́ làwọn mo wá finúfíndọ̀, mo wá ṣiṣẹ́ ìwádìí mi, mo wá lóhun tó lóyìnbó ń pè ní video match. Video match náà ń pè é, láti fi mọ̀ òótọ́ àti rí ìdí òtítọ́ àti ìdí òdodo. Wọ́n gbé yín dé bus stop yẹn gangan, ń jọ bí ẹni pé wọ́n ti fẹ́ mọ́ fi rọ́kún ìwọ́de yìí. Ẹ̀wọ̀n káà náà là ń jáde síta tá à ń sọ láti kẹ́ tá à ń tẹnu mọ́ wípé kò sí èèyàn tó yóò ní káwọn ọmọ Nàìjíríà mọ́ ṣe wọ́de, ẹ̀tọ́ àwọn Nàìjíríà ní. Ṣùgbọ́n bá a bá ti kẹ́ fi wípé ọwọ́ wọn ò mọ́, á tètè jẹ́ kẹ́ ẹ mọ́ o. Ń tá a rí lọ́bẹ̀ ẹ tá a fi wọ àrú ọwọ́, á jẹ́ kẹ́ ẹ rí lónìí, á gbé yín débẹ̀ tààràtàrà. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ wípé ọ̀gá pátápátá iléeṣẹ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè, ìyẹn Bashir Adeniyi, wọ́n ní wọ́n ti fi léde wípé láti àsìkò yìí lọ, ẹnikẹ́ni tó bá ń gbé oúnjẹ wọlé láti ìlú òkèèrè, ìyẹn ní títà rírà tí wọ́n fi ṣe ìdókòwò, wọ́n ní wọ́n ní san owó import duty mọ́. À láwọn èèyàn wá ń bi wọ́n wípé gbogbo àwọn amúlùdùn amúlùdùn nǹkan amúlùdùn nǹkan asárárindiń tí ó yẹ kíjọba ti mú wá tẹ́lẹ̀ tẹ̀sẹ̀ wá mú jáde ìtẹ́ ń yọ jókà rẹ̀ fún wa, ṣé torí ìwọ́de náà ni? A jẹ́ pé láì tí ì ṣèwọ́de yìí náà, ìwọ́de yìí ó ti ń dá àwọn àrà kan o, bí àwọn mírèkù la ń ka kíní sí o. Kí ló wá dé tíjọba náà ń fi àwọn kìíní pamọ́ tẹ́lẹ̀? Apariwo títí títí, ẹ sí bọ́dà, ẹ sí bọ́dà, ẹ ṣe tọ̀hún, ẹ ṣe tọ̀hún. Wọ́n wá fẹ́ gbéná ojú ẹkùn yín nísìn, wọ́n ti ń ra yín lẹ́pọ̀n báyìí, wọ́n fẹ́ pápó, ẹ wá ń sá kiri. Wọ́n sì ti sọ fún ààrẹ Tinubu, mo ní gbogbo àwọn tó ń rán sí àwọn èèyàn yẹn, àwọn èèyàn ò gbọ́ nǹkan kan, wọn gbọ́ pa etí àṣàkẹ́ wọn ó ti di. Kò sẹ́ńtẹ̀ lè rán sí àwọn ọmọ Nàìjíríà tán lè gbọ́, àfi kẹ́ yá tètè gbé ìgbésẹ̀. Ṣùgbọ́n èmi ní àwọn àmọ̀ràn kan fún yín, ààrẹ Tinubu, bẹ́ẹ̀ bá gbọ́, yóò sì ṣe yín láǹfààní nínú ìròyìn lónìí náà láti mẹ́nu bà ó. Àkórí ìròyìn wo ló kù ń bẹ̀ ọ̀hún ẹ bọ́ bí?
Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé iléeṣẹ́ Yẹ̀lò, táwọn iléeṣẹ́ Yẹ̀lò MTN ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ka wọn o. Làwọn èèyàn wá ń wò wípé kí ló dé, torí nígbà táwọn èèyàn débẹ̀, wọ́n ń forí lura wọn ní ẹsẹ̀ ògbèjì níbẹ̀. Wọ́n wá sọ wípé kí ló dé tán ti iléeṣẹ́ wọn tán tilẹ̀kùn? Sẹ́rù ń bà, ẹ̀rù wọ́de ló ti yá ń bà wọ́n, àbí nítorí ọ̀rọ̀ SIM tí àjọ tó ń bójútó, tó ń regulate communication Nàìjíríà, tó sọ wípé gbogbo ẹni tí ò bá ti ní NIN kó tètè yà lọ, pé kán block ẹ̀, tí MTN náà sì ti block oríṣiríṣi SIM lọ táwọn èèyàn ráàyè pé wọ́n ní ṣe torí ẹ̀ lèrò ṣe pọ̀ tí MTN ṣe wá gan ní wọn. Wọ́n júbà ìwòrò wípé àwọn eléyìí ti pọ̀jù, àwọn ò ní lè attend sí wọn kí ìwọ́de tó wọlé dé. Wọ́n lé wọnú méjèèjì ló ń ṣe MTN tí wọ́n ń ṣe wọ́n tí ò fi ara hàn wọ́n. Gbogbo ẹ̀ náà lágbèyìn débẹ̀ nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé ìwọ́de àpà àti bíba dúkìá jẹ́ wọn ló ti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́. Wọn ló ti bẹ̀rẹ̀ ní Àkọkà ní FCE, Federal College of Education. Yẹn ọmọ yìí ṣé tí inú yín àgbẹ̀yìn débẹ̀ nínú ìròyìn lónìí, àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà. Àwọn ọmọ yìí, wọ́n fún àwọn tó fẹ́ ṣèwọ́de lọ́rọ̀ sọ. Wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti ra gbọ́ ẹ̀rù, wọ́n ti dojú ẹ̀ dílẹ̀. Gbogbo ariwo tí ìjọba sì ń parí, ìjọba ti wá jàre wọn báyìí o. Àbẹ́ẹ̀rí nǹkan, ìjọba ti jàre wọn. Kó ní kálukú gba state ẹ lọ, bóyá tí ó parí ẹ̀ nù. Kó ní kálukú gba state ẹ lọ. Tó o bá bàjẹ́ state rẹ, wọ́n mọ̀ pé àwọn ọmọ state rẹ àwọn náà bàjẹ́. Gbogbo ariwo táwọn ará Èkó ń pa ṣe ti wá rí báyìí? Ó ti jájó gbogbo àwọn olùwọ́de lójú o. Wọ́n tún ń fi rọ́ọ̀kùn. Àwa náà ń jọ bí ẹni pé a mọ̀ wòran, a mọ̀ wòran lórí ọ̀rọ̀ yìí o. A ní fi sọ́dọ̀ àwọn oníkíní, a ní fi sọ́dọ̀ àwọn ọ̀bàyéjẹ́ yìí o. A gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ bá sì sọ pé kí bó ni Bọ́bí ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ń ó gbé yín débẹ̀ tààràtàrà. Èmi àtàyà gan fẹ́ẹ̀ já lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ fídíò yẹn. Ó ti ẹ̀ bí mí nú gan. Fídíò tán pín kiri àárọ̀ yìí kò tí ì tó 24 hours. Ẹ lọ wò lọ́dọ̀ Sahara Reporters. Ṣùgbọ́n wọ́n wàá sọ òótọ́ ọbẹ̀ fún èmi ò tẹnu àbùkù bẹ́yàn kankan o, ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ àwọn múrọ́ mọ́ kínní yìí. Ah ah, he who must come to justice must come with clean hand ní. Ẹ rèé fọwọ́ yín, ọwọ́ ọ̀dọ̀tí tẹ́ ẹ fẹ́ máa fi ṣe ìwọ́de yìí. Ẹ bá tẹ́yìn náà bá fẹ́ lẹ́fẹ́ ó dà. Ẹ já wọnú àkórè ìròyìn mi. Ó dà. Àkórí ìròyìn tí àwọn tẹ̀lé náà ní ti ayẹyẹ ọdún Òṣogbo. Wọn ni ó ti bẹ̀rẹ̀ báyìí, ó ti gbéra sọ o, àti ẹ̀gbọ́n nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ ti Ọ̀ṣun Òṣogbo trademark. Ó dà, àgbẹ̀yìn débẹ̀ náà, gbogbo bí ó ṣe bẹ̀rẹ̀, bó ṣe ń lọ lọ́wọ́, Olympics náà ń lọ lọ́wọ́, gbogbo ẹ̀ náà lágbẹ̀yìn débẹ̀ o. Eléyìí táwọn máa fi káde àkórí ìròyìn lónìí o, ó ní ti ìbuwọ́lù tí wọ́n ní ààrẹ Tinubu buwọ́lù àbádòfin 70,000 owó àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ Nàìjíríà. Ó dá gbogbo tá a ní fún yín lónìí nínú àwọn àkórí ìròyìn tòní rèé o. Àyà wa bẹ́lẹ̀ ó bẹ́ ṣiṣẹ́ òní báyìí. Ẹjẹ́ akọ̀wòrin ìka wọnú agbami ìròyìn lọ ká mọ́ lúwẹ̀ẹ́ ẹ̀ àsì ní rí àwẹ̀já níta lẹ́yìn náà ni. Bẹ́ẹ̀ náà ní ìpàdé ọlọ́mọlé tiwa náà rèé. Bá a ṣe mọ́ ṣeré, ó ti di kọ́jọ́ wa, ó ti dóró lé, yóò sì ju wá ṣe lónìí náà o. Ṣé káfàdúrà bẹ̀rẹ̀? Orúkọ Ọlọ́run la fi bẹ̀rẹ̀. Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run o, ẹ̀ tún bá wa ṣètò ní o, bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa ṣe o. Ẹ̀yin èèyàn mi náà, mo tún dúpẹ́ lọ́wọ́ yín, torí wọ́n ní bọ́mọdé bá mú oore, bó tó bá dúpẹ́ orí àná, ọmọ tó bá mú oore náà ní ọ̀ràn tí dúpẹ́ orí àná yóò rí mi gbà tìmí ìdàbà yìí. Ẹ bá mú o, ẹ bá ń pín kó kalẹ̀ kó kakọ. Ẹ wá nǹkan fìdílé, ẹ jókòó rẹ́gẹ̀dẹ̀ rẹ́gẹ̀dẹ̀ bí ọba, kẹ ká apálẹ̀ àmùsíà, kẹ wá nǹkan olómi tútù, kẹ mọ́ fi rẹ̀ ń gbẹ, kẹ ẹnu ò gbọ́dọ̀ gbẹ o. Ẹnu gbẹ wọ́n ní ìdí owó kò ní dọ́dọ̀ tí yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ní kẹ mọ́ ẹ lè wá ẹ̀pà, ṣùgbọ́n ẹ má jẹ́ kí nárun mú yín o. Bẹ́ẹ̀ yẹn bá ti jẹ̀pà jù, nárun ní fi ń ṣe é o. Ẹ lè wá bisikí tàbí kẹ́ ẹ wá kúkìsì. Gbogbo ibi tẹ́ ẹ bá wà ní tó bá ń jẹ́ ń bẹ̀, ẹ kàn ra mọ́ ṣẹ́, kẹ́ mọ́ ṣẹṣẹ nu, kẹ́ ẹ sì mọ́ fi omi lò ó. Yóò dáa fún gbogbo wa o. Ó dá o báyìí, ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó ká oko. Ẹ àkọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mẹ́nubà nínú ìròyìn tòní, ó ní tí àṣẹ tí ìjọba àpapọ̀ pa o, tí wọ́n sọ wípé kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ ta ráìsì 40,000. Ah, tá ń pàṣẹ ẹrú rẹ̀. Ṣé lóòótọ́ àbọ̀n tó ń gbé àwọn ọmọ Nàìjíríà ń gàn, àbọ̀n ń fún àwọn ọmọ Nàìjíríà sórí ìrìn pé kò bá yẹ pé wọ́n tún ń gbé wọn mọ́ra, nítorí wípé n ò tí ì rí èèyàn pè kó sọ fún mi pé wọ́n ti ń ta báàgì ráìsì. Kò tiẹ̀ sówó tán fi ra báàgì ráìsì gan, gbàjẹ́ pé gbogbo ọkàn wọn náà 80,000 náà ń tà. Ẹni 40,000 lọ́wọ́ gan-an, ó ti ṣètò rẹ̀ lẹ́ẹ̀bí ó ṣe ná kó mọ̀ bá tètè tán, torí ó dàbí ẹni pé bóyá ẹ̀mí kan yọ owó lápò wọn Nàìjíríà ni. Mo sọ fún wọn lẹ́mìí kankan ò yọ owó lápò yín Nàìjíríà. Mo ní nǹkan ọ̀wọ́n gógó ló dé bá gbogbo nǹkan Nàìjíríà wípé, ṣùgbọ́n Ọlọ́run ó bá wa yanjú gbogbo rẹ̀. Lọ́rọ̀ kan, wọ́n ní ìjọba àpapọ̀ ti pálàṣẹ o wípé kán bẹ̀rẹ̀ sí ní ta ìrẹsì ní ₦40,000, 40K. Kí ló wá bá dé? Wọ́n ní lọ́jọ́ Ajé tó kọjá yìí ní ìjọba àpapọ̀ sọ pé àwọn tí wọ́n sí àwọn ibùsọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi tí àwọn aráàlú yóò ti máa láǹfààní láti ra ìrẹsì. Ẹ̀hẹ́n, ó ti wá yé ń bá ń wo, kì í ṣe pé bóyá àwọn ìyá lọ́jà náà ń bá wí o. Wọ́n ní wọ́n ti ṣí àwọn ibùsọ̀ tó jẹ́ pé ìjọba ní ó kó rice bẹ́ẹ̀ pé iye báyìí ní ká ẹ mọ̀ ta. Wọ́n ní wọ́n mọ̀ ra ìrẹsì 50 kg ní 40,000 náírà, ìyẹn ₦40,000. Wọ́n wá sọ̀rọ̀ yìí ó tó gbẹnusọ fún ìjọba, mínísítà fọ́rọ̀ ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ẹ̀ Mohammed Idris ló sọ èyí di mímọ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àwọn alákòóso ìjọba èyí tí ààrẹ Tinubu darí rẹ̀ l'Àbújá. O mínísítà sọ pé àǹfààní ti wà fún gbogbo ọmọ Nàìjíríà láti ra ìrẹsì báàgì kan ní 40,000 láti mú àdínkù àti ẹ̀dínwó bá ìṣẹ́ àti òṣì tó ń bá àwọn ọmọ Nàìjíríà láti ara oúnjẹ jíjẹ sẹ́nu tẹ́bi ń pa àwọn èèyàn. Idris wá rọ gbogbo èèyàn láti wọ́gi lé ìfẹ̀hónúhàn. Mo ti mọ̀ wọ́n ń bára àwọn bólè bọ̀ torí ìfẹ̀hónúhàn náà ni. Ó kàn jẹ́ pé n tó dùn èmi jù ní wípé só yẹ kó dé point yìí, só yẹ kí wọ́n sẹ̀ mọ́ figi halẹ̀, fi ẹ̀hónú halẹ̀ mọ́jọba kó tó di wípé wọ́n fagilé ọ̀rọ̀ rice? A jẹ́ wípé ìkàlẹ̀ yìí ìjọba yìí náà wọ ẹ̀ mọ̀ọ́mọ̀ ni o. Àṣẹ lè mú owó rice wálẹ̀ sí half lẹ́ẹ̀ṣẹ́ látijọ́ yìí. Báwọn èèyàn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì máa wò náà nù. Ìkà ní ìkà burúkú. Àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ ti gbé ìbámu ti dé gbogbo pé wọ́n ń fẹ̀hónú ẹ̀hónú ìṣiṣẹ́ o. Ẹ̀ ń bá ní òṣìṣẹ́ ẹ̀mí wàá mọ̀ bóyá àwọn tí wọ́n ń ti rọ́ọ̀bọ̀ à ń bọ̀ lórí ìròyìn yẹn, ṣùgbọ́n èmi ti ń rí ẹ̀hónú ìbò ti ń ṣiṣẹ́ already. Bẹ́ẹ̀ náà ló wá sọ pé ààrẹ Tinubu ti ń fẹ̀hónú hàn láti jà fún aráàlú. Wọ́n ní ààrẹ Tinubu ti join àwọn ẹlẹ́hónú o, pé òun náà ń fẹ̀hónú hàn pé ẹ mú owó rice wálẹ̀. Bákan náà ló sọ pé gbogbo ohun tí àwọn aráàlú fẹ́ ṣe ìwọ́de lé lórí ni ìjọba ti wá ojútùú sí gbogbo rẹ̀. Kọ́ ẹ yé parọ́ tán, ẹ tún máa parọ́ nu gbogbo ilé ara tí wọ́n ń bí àwọn èèyàn nú rè o. Ẹ̀ ń pẹ̀tù sáwọn èèyàn náà, ẹ̀ tún fi rọ́ọ̀kùn. Kí ni gbogbo ẹ̀tẹ́ tí mú ṣe tí mú ti ọ̀rọ̀ ààbò olúṣe ni? Ìkọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ̀ kù, ẹ lẹ́ ń ṣe ń kọ̀ọ̀kan. Ìwo ni gbogbo ẹ̀lẹ́ tí wọ́n ojútùú kí lẹ wá sí? Ṣé yà ò já àwọn èèyàn ni? Ṣé rice nìkan làwọn èèyàn ń jẹ ni? Wọ́n ní ibi tí ìgbìmọ̀ aláṣẹ ìjọba FEC dúró lé lórí ni pé gbogbo ìbéèrè àwọn olùfẹ̀hónúhàn ni ìjọba ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lé lórí ẹ̀, àti pé fún ìdí èyí wọn kò nílò láti fẹ̀hónú hàn mọ́. Ẹ̀yin kọ́ lẹ́ sọ fún wọn pé wọn ò nílò láti fẹ̀hónú hàn. Bí ìbá ṣe tàwọn tí ń ba nǹkan jẹ́. Ẹ̀wọ́ eléyìí tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kà mẹ́nu bọ̀ ń bẹ̀, wọ́n fẹ́ kí èèyàn lẹ́nu ọ̀rọ̀. Wọ́n wá tún mẹ́nu já wípé ṣe bí ààrẹ náà ṣe ìwọ́de rí, ṣé wọ́n náà fẹ̀hónú hàn rí, pé ṣé ńgbà tán ṣe tiẹ̀ sàn bàjẹ́ ni? Ṣé bí politician làwọn náà? Kí ló dé tán náà wá ń tọ́ka àbùkù sí àwọn politicians? Politician lè ṣe ìwọ́de lòdì sí politician kó tó di politician. Ọmọ Nàìjíríà ni pé gbogbo àwáwí tíjọba náà ń wá wí yẹn pé ìyẹn ò lè tán ìṣòro mọ́. Bá fẹ́ bẹ̀bẹ̀ kan, kúkú bẹ̀bẹ̀ ń tààràtààrà, kán bẹ̀bẹ̀, kán jáde síta pé ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ mọ́ da nǹkan lẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń tẹ́bí ń pa bá sì fẹ́ ṣèwọ́de, yóò bá bínú dé lóòótọ́, yóò bà nǹkan jẹ́, yóò bà nǹkan jẹ́, àti àpẹẹrẹ rẹ̀ là ń rí. Lọ́rọ̀ kan, wọ́n ní ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé. Wọ́n ní ìjọba Tinubu ti pa láṣẹ wípé 40,000 ní bóyá yóò wà dé ọ̀dọ̀ àwọn ìyálọ́jà náà, àmọ́ iye tán kó tiwọn, torí ní ìsìn tán sí wọn sí bọ́dà ó níbi táwọn yẹn ti ń kó rice wọn pa. Farmer náà tó ń gbin rice ní àwọn àgbẹ̀ san fún ṣẹ́ fún wọn ní fertilizer, ẹ̀ẹ̀kan lé wá mọ́ fọwọ́ halẹ̀ fáwọn ará oko, àwọn olóko àròkọ bọ́dúndé. Ó ní incentive tẹ́yìn náà mọ̀ fún wọn, palliative, kó tó di wípé ẹ mọ̀ palasẹ̀. Ṣùgbọ́n lè tẹ́ ẹ wá kó wọlé náà, àwọn tírélà tírélà rice, ìrẹsì tẹ́ kó wọlé, tẹ́ ẹ wá lẹ́ẹ̀ fẹ́ dá ṣọ́ọ̀bù lẹ́ẹ̀ jẹ́ gbogbo ọmọ Nàìjíríà mọ́ ṣọ́ọ̀bù ń wo, ẹ sì mọ́ tà fáwọn tí ó wà mọ́ ràǹbọ́ọ̀kì lọ́dọ̀ yín, ó ṣèlì tán mọ́ kó lọ́jà rèémọ̀ ta ní 80,000. Ó yẹ kán tiẹ̀ tún wá dá àwọn amòfin kan lẹ̀ nísìn tó yẹ pé inú ọjà làwọn mọ̀ dí pẹ̀lú price regulation. Ó ti tó time tó yẹ kó wà Nàìjíríà. Ìjọba ní lọ́wọ́, ọmọ ẹ̀yìn náà ní lẹ́sẹ̀. Ẹjá wọnú ìròyìn míì lọ. Ẹjá sáré mú ti Dangote, torí tí ìwọ́de yìí ó pọ̀ gan, ó pín yẹ́lẹyẹ̀lẹ ní ẹ̀ka rẹ̀ pọ̀. Igi kan náà sì ni ìwọ́de ẹyọ kan, ṣùgbọ́n ẹ̀ka rẹ̀ ó pọ̀ Jàǹtìrẹrẹ. Ó dáa, ẹjẹ́ amẹ́nulé ti ọ̀rọ̀ Dangote o, níbi tí ìjọba ti pàláṣẹ fún NNPC wípé ẹ rè mọ́ gbépo fún Dangote, ẹ mọ́ jẹ́ kó lálà sí epo mọ́, ẹ mọ̀ jẹ́ ò lálà sí epo. Àbẹ̀wò gbogbo ilé pé ẹ kàn ń fọ̀rọ̀ ọ̀nà, ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà máa fi ọ̀rọ̀ nu àwọn lára. Ó ní ẹ bẹ̀rẹ̀ sí ní ta epo rọ̀bì fún ilé epo Dangote, ẹ ò sì gbọ́dọ̀ gba dọ́là, ìdíyelé náírà ní kẹ́ ẹ máa ta fún. Ààrẹ Tinubu ló sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n parí ìpàdé FEC. Ibi ìpàdé náà ti sọ wípé wọ́n mọ̀ ta rice 40,000. Ibẹ̀ náà tó dà pé ẹ̀mí mọ́ bọ́n dá sípàdé, àwọn alálẹ̀ bọ́n wà ń bẹ̀, wọ́n present ń bẹ̀, ṣùgbọ́n àti wàá múṣẹ náà ni kàmọ́ wo. Wọ́n ní àwọn Federal Executive Council, ìyẹn ìgbìmọ̀ àwọn gómìnà, ministers àti àwọn ààrẹ, wọ́n ní ló buwọ́lù o, àti ààrẹ Tinubu. Wọ́n ní ayé ti wá dáadé fún gbogbo ilé ìfọpo tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Wọ́n ní kì í ṣe ti Dangote nìkan o, wọ́n ní gbogbo ilé ìfọpo local, ìyẹn refinery tó wà lókè. Èmi náà mọ ìkan náà tán pé Mid Oil, àwọn náà ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni, àtàwọn kan náà táwọn èèyàn tiẹ̀ morúkọ wọn. Wọ́n ní gbogbo wọn nìkan mọ́ ta epo rọ̀bì fún. Wọ́n ti wá pa Dangote lẹ́nu mọ́. Dangote náà ò ní tú àṣírí mọ́. Wọn ò fẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́ àṣírí kọ̀kọ̀ mọ́ nìyẹn olóṣèlú. Kí wá làwọn ọmọ Nàìjíríà ń sọ, àti pé kí ni àǹfààní tó wà ń bẹ̀ tí Dangote bá bẹ̀rẹ̀ sí ní fọ epo? Gbogbo ilé tẹ́ ń pàṣàmọ̀ ọ̀rọ̀ fún wa, tí Dangote bá bẹ̀rẹ̀, tí ilé ìfọpo Warri, Kaduna náà bá bẹ̀rẹ̀ tiẹ̀, kò ní kí epo wálẹ̀ o. Wọ́n sack NNPC, ọ̀gá wọn gbẹ̀yìn ni, àti ti NMRDA, àbí kí ní pera rẹ̀, Farouk, wọ́n sack gbẹ̀yìn ni, torí àti báyìí ṣe calculation yẹn, ó sì yẹ ọgbọ́n ọmọ Nàìjíríà yékéyéké wípé owó tẹ̀ fi ń gbépo lọ ìlú òkèèrè fọ̀, tí ò bá sí ń bẹ̀ mọ́, ó di dandan kí a pull price wálẹ̀, ó di dandan. Àwọn wo ni accountant yín bẹ̀? Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé ṣé ó yẹ kó pẹ́ tó báyìí? Ṣé ó yẹ kán fi ojú Dangote ráre? Ẹni ẹlẹ́ni ó ti ń wuru funfun lórí. Mo wò lánàá báyìí, mo ní Dangote ọ̀rẹ́ mi, mọ̀mọ́ para rẹ̀, ìgúnpá rẹ̀ sọ̀hún yẹ̀ wò, mọ̀ jẹ́ kí ìjọba Nàìjíríà kan sí ọ́n sùn táwọn jẹ́ kan sí ọ́ lè sùn o. Irun funfun lórí Dangote, èmi ọ̀rẹ́ rẹ̀ rẹ̀ nísìn, ó sì look young. Àbíbò wa ni owó nìkan kọ́ ní mú yàn young o, ìfọ̀kànbalẹ̀ kún o. Kì í sì sowó ni wọ́n mú ìfọ̀kànbalẹ̀ wá. Dangote ò ní ìfọ̀kànbalẹ̀ láàrin ọ̀sẹ̀ 3. Wọ́n gbo ẹ̀mí ẹ̀ jìgìjìgì, ẹ̀mí ẹ̀ gbóná, wọ́n ra lẹ́pọ̀n ẹ̀, kì í ṣe kékeré o. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ara tiẹ̀ náà ti ń balẹ̀ báyìí. Ṣùgbọ́n àwọn òye kan rẹ̀ kan náà wá jáde o. Wọ́n sọ wípé Dangote, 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 ẹ mélòó la pè ọ́? Ẹ mọ̀ pé báwọn òbí wa bá pè wá báwọn, wọ́n fẹ́ fi àjẹ ọ̀yà ìrùn lórí ẹni tó ń nù. Wọ́n ní ẹ̀ẹ̀mẹ́ta, òun náà dán lóhùn, ó ní ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n ní àṣejù tiẹ̀ náà pọ̀. Wọ́n ní gbogbo ohun tí ò tọ́ sí ọ tó lọ ń béèrè lọ́wọ́ NNPC àti àwọn regulator wọn, wọ́n ló ti pọ̀ jù. Wọ́n ní ṣèwọ nìkan ni? Wọ́n ní kó o tó dé làwọn regulator, àwọn Arẹwà youth ní sọ bẹ́ẹ̀ o, wọ́n ní kó tó dé làwọn regulator wọ́n ti ní ìlànà tó fi ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà náà ti wá dá wọn lóhùn o pé ìlànà kí lànà náà ń lò, ìlànà tí ò work, ìlànà tí ò bí refinery. Èèyàn kan tó wá gbé refinery wá lóòótọ́, wọn ní Dangote náà ń fi ọwọ́ lálẹ̀ fún wọn ni, torí ó ń ka lára wípé ah, refinery ti wà báyìí, ẹ jẹ́ káwọn kájọ ṣe kínní pọ̀. Ṣùgbọ́n wọ́n ní wọ́n rí gẹ́gẹ́ bí monopoly, wípé ìwà ìmọ̀tara ẹni nìkan. Àwọn méjèèjì ló ní lọ́wọ́ jáde, àti Dangote àti Kòdà, gbogbo wọn ni wọ́n jọ ní lọ́wọ́, àti Dan àti Gote, àwọn àjọ méjèèjì bó di Dangote. Ó dá o ẹ̀, ṣùgbọ́n bí ó bá wá gbọ́rọ̀ sí àwọn iye kan rẹ̀ lẹ́nu àwọn Arẹwà, àmọ́ wò, torí ọ̀gá iléeṣẹ́ NNPC náà, iye kan rẹ̀ ni ọmọ Haúsá ni, bóyá Fúlàní sì ni, àmọ́ eléyìí tó di NMDPRA, CCT, downstream àti middle stream mú, ọmọ Haúsá náà ni. Haúsá ni wọ́n wà nídìí èpò wọn ò tí ì rọ ọmọ Yorùbá kó ṣe kínní rí. Àwọn Haúsá kan wà dìde, wọ́n ní ẹ Tinubu ò fi kínní kan sípò, ọmọ Yorùbá ní yàn pò. Ẹjá pọ̀ ń bẹ̀ wọn. Ẹ rí pé àdìgbọ́n kankan lẹ́nu Dangote mọ̀ ní ìsìn. Òun náà yóò ní ìfọ̀kànbalẹ̀, kò ní mọ́ wá epo kiri Libya, mọ́ wá epo kiri Canada mọ́ kó tó répo. Ìròyìn wo láwọn àmọ́ mẹ́nu lé báyìí o? Ìròyìn táwọn mẹ́nu lé oní ti Sunday Igboho, níbi tá a ti gbọ́ wípé owó baba dami, wọ́n sọ, wọ́n kìlọ̀, wọ́n jáde, wọ́n sì fi léde wípé kí àwọn ọmọ Yorùbá kán mọ́ jáde sí ìwọ́de. Èmi náà wá ń wò pé àhá, kí ló dé tí bàbá yìí ó sọ báyìí? Wọn ò bùn agbọ́ ẹ́.
Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ má fọ́, ẹ má fòyà. Inú mi dùn láti fi tó yín létí wípé n tán sọ yìí kò rí bẹ́ẹ̀.
Mo tún sọ, kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀tá ló wà ń di ọ̀rọ̀ yá. Àwọn iléèwé ìròyìn tó sì gbé wọ́n ṣe bí ẹni tó lóko báyìí náà o. Kì í tiẹ̀ ṣe ti ọ̀gbẹ́ni tó ń pè ní Máyégún lórí YouTube yẹn, báwọn èèyàn ṣe fẹ́ràn rẹ̀ tó, àṣé bó ṣe mọ́ ṣe program tó, àṣé kí ìwádìí gbogbo ọ̀rọ̀. Ó ti sáré bọ́ta, ó ti gbé picture bàbá Sunday Igboho síbẹ̀. Àṣírí ẹ̀ ti tú o, òun máa sọ dẹ́ndé ọ̀rọ̀, ó tún dájọ́ sí ọjọ́ ọ̀tẹ̀. Kò tí ì gbọ́ lẹ́nu ẹnì kejì o, bóyá ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ o. Ṣé ẹ rò pé torí pé ilé ìwé ìròyìn kan jẹ́ kinní kan, Vanguard àbí kí náà ń pè wọ́n, àbí kí lorúkọ ilé ìwé ìròyìn tó gbé yẹn? Ṣé ẹ rò pé torí pé ilé ìwé ìròyìn kan jẹ́ nǹkan kan, ó túmọ̀ sí pé ó ń gbóòótọ́? Aláwa sọ fún yín pé òtítọ́ làwa bá tó pọ̀ ń bí. Èèyàn máa ń ní sùúrù, ó ní wádìí ohun gbogbo dájú kó o di eléyìí tó jẹ́ òtítọ́ mú. Máyégún ti sọ̀rọ̀ ságbọ̀n. Wọ́n ti irú wọn ti ń dúró de ọjọ́ yìí, ọjọ́ ṣubú. Wọ́n ń wá ọjọ́ ṣubú Sunday Igboho, ṣùgbọ́n kì í ṣẹ̀bi wọn o. Wọ́n ti gbàgbé òwe Yorùbá tó sọ wípé ẹ ń bá dúró wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Ọmọlanke tó sì dúró de rélùwé, kíákíá ni ó parẹ́. Owó aláǹtakùn wọn sì rèé, kò sẹ́ni tó lè fi ránṣọ. Ìyáláyà wọn, kí ni ìyá aláṣọ wọn ń tà lọ́jà àgbági tó mẹ́gbàá dání tí ń léwúrẹ́? Ṣé wúrẹ́ ń jẹ léèsì ni? Ẹ dúró pẹ́. Ẹ̀yin aláòbí ẹ̀dá yìí, ẹ wo, ẹ disregard gbogbo ìwé ìròyìn. Wọ́n kàn fẹ́ mọ́ wá case sọ̀rọ̀ ara wọn ni. Ṣé ká tún ní kí Yorùbá Nation kò tún fine àwọn eléyìí, kó fìwé pè wọ́n sẹ́jọ́ ní báyìí? Ẹ ṣe jàre Koiki Media, ẹ tẹ́ bá wa nà ń bẹ̀. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin onísọkúsọ tẹ́ ń gbé kinní kiri, ẹ mọ́ pè mọ́ o, òjò bá ń lọ. Bí èèyàn wa, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá Sunday Igboho fúnra wọn pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ní pẹ̀lú media director wọn, ìyẹn Koiki Media. Ẹ mọ́ bá a ká lọ.
Ìgbòho ṣá, irúmọlẹ̀ tó ń jẹ táíntáín, èmi náà ni mo tó bẹ́ẹ̀, torí pé iṣẹ́ tó gbélé mi lọ́wọ́ live, olóyè Ìgbòho lẹ́ ń rí yẹn live pẹ̀lú èmi àti ẹ̀. Mo ò fẹ́ kẹ́ búra kankan, kò ní ìgbà ń búra. Bó bá ṣe jẹ́ òun ní kẹ́ sọ fọ́mọ Yorùbá kó tó di pé mi máa gbóhùn sílẹ̀, torí pé mo fẹ́ sọ̀rọ̀, torí pé mo fẹ́ sọ̀rọ̀. Ẹ kọ́kọ́ bá wa béèrè pé kí ni n tó ń ṣẹlẹ̀, torí pé kò fi clear sáwọn kan. Èmi mọ̀ pé ó clear sí mi, àbáwọn kan sọ pé kò clear sí wọn. Mo mọ̀ pé busy gan. Ẹ gbóhùn sókè, bàbá mi.
Ok now, àkọ́kọ́ náà, mi ò mọ àwọn tó plan ní protest pé ebi ń pa àwọn èèyàn ní Nàìjíríà. You understand? Because Yorùbá Nation làwa gbé dání. Yorùbá Nation làwa adé tí ń pariwo ìjọba Tinubu débẹ̀ láti pariwo. Tó ti ẹ̀ sìn bàbá rẹ̀ pariwo kí ni àwa ti rí àpẹẹrẹ fún àṣẹlẹ̀ ní bàbá pariwo láyé Buhari ní ìjọba lórí àwọn. Àwọn èsì kẹ́tí ṣẹlẹ̀ ní Nàìjíríà kọ́tẹ́ kẹ́kẹ́ tó dá sí ìgbà yẹn náà tó ń
Sọdà ẹ̀dà, ẹ ṣe gan ni. All right. Olóyè ní ṣe fẹ́ kóun jáde, kóun máa sọ pé òun lòun gbé protest jáde. How do you expect him to create an announcement through his spokesman pé òun lòun organize the protest? Ẹ gbọ́ mi dáadáa. Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kólóyè jáde kó wá confirm tí kò tẹ̀ mọ́tò bí sọ́kọ́ ṣe bẹ̀rẹ̀? So at about 8:20 a.m. this morning, yes, at exactly 8:22, and there's a screenshot that I don't need to give you. When I saw the message, just as usual, I knew that they are already playing a lot of things out there. It is not new to people like us. We know what they can do because wọ́n need Olóyè Ìgbòho to bring and calm àwọn Yorùbá tó fẹ́ protest, and they have every right to protest. Mo ti sọ yẹn even before Olóyè is speaking about it. Olóyè dẹ̀ ti sọ pé òun ṣe bí ló ń pa wá. Ebi tó ń pa wá nísìnyí is to get out of Nigeria now. Torí pé Nàìjíríà fúnra rẹ̀ ẹ́ ó ti di wàhálà sí gbogbo wa lọ́rùn, including you, including me.
Èmi ṣe ń parọ́wà wọ́n ti wọ́n kí n fàrọwà nílẹ̀ náà. Mo fẹ́ gba ìjọba náà níyànjú. Aṣọ tó yẹ ìgbà àsìkò làdá fúngbà àsìkò rèé. Bí Tinubu bá lè fi Kánú lẹ̀ lọ́la, ọ̀la ti pẹ́ jù, lónìí lálẹ́, bó bá lè fi Kánú lẹ̀ lálẹ́ yìí, ẹ rí wípé àwọn ọmọ Ìgbò ní ó jáde náà sọ pé àwọn òṣèwọ́de. Ẹ ṣe gbẹgẹdẹ ó gbiná,
Kùtùkù ọ̀họ̀ ọ̀ sí ọ. Èèyàn ń ṣépè pé ká ló ń gbowó lọ́wọ́ olóṣèlú láti ta ìran òun, kọ́lọ̀ mú òun kí nǹkan báyìí sóhun níwájú àwọn ayé, níwájú àwọn ìyá mi, àwọn bàbá mi. So ní ó wà jáde tí ó wà gbàbọ̀dé fún ìran Yorùbá. Ẹ lọ́ tutù ẹ̀dánú o. Ìwọ tó bá dẹ̀ discourage, a jẹ́ pé discourage ti wà nú ẹ̀ náà tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ òmìnira yìí. Tán bá discourage ẹ pẹ̀lú kínní, discouragement ti wà nú ẹ tẹ́lẹ̀, torí n tó wà nú ìgò lọ ti ń pa á mọ́. Olóyè Sunday Igboho yóò dáa fún yín. Ẹ̀ ń bá wà náà, ìjà ò ṣeé jà náà, àmọ́ ìjà òmìnira ìṣe jà náà, àmọ́ ọ̀rọ̀ ń bọ̀ lórí àṣẹ program, ọ̀rọ̀ ìjà bọ́. Àyà tó gbangba sùn lọ́yẹ̀, bàbá àyà náà wà ń kalẹ̀. Ìròyìn làǹkà, ẹ̀wọ̀n bínú. Ó dáa, ní báyìí ẹjẹ́ lọ tààràtàràtàrà sínú ìròyìn tó kàn. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí láti gbọ́ pé ọ̀gá pátápátá iléeṣẹ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bashir Adeniyi, wọ́n ní wọ́n ti fi léde wípé wọn ò gbọ́dọ̀ gba owó import duty lórí gbogbo food essential, gbogbo ntẹnu bá ń jẹ, gbogbo ohun tí ó jẹ́ wípé wọ́n ní ebi ìwọ́nú kọ́rọ̀ míì wọ̀ ẹ̀, wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbà mọ́. Àwọn ọmọ Nàìjíríà wá ń bi wọ́n kó ṣe jásìkò yìí, gbogbo yín ṣe wá ń jáde ní ìsìn. Ìkànnì yín, ìkànnì yín, gbogbo yín ṣe ẹ̀ ṣe ran ààrẹ lọ́wọ́, gbogbo yín ṣe wá ń jáde ní ìsìn tẹ̀sẹ̀ wá ń apariwo títí tí kódà. Ìròyìn làǹkà. Ó ní àyà wa bí ọ̀gágun Bashir pé kí ló fà á wípé ó ṣàjèjì. Ó wá ní ààrẹ Tinubu ló pa láṣẹ wípé káwọn fagilé gbogbo owó orí ẹnubodè, ìyẹn import duty, lórí gbogbo import duty. Mo tún tún sọ, ẹ̀yìn tí US nù, import duty ntọ́lóyìnbó, èèbó US wọn pa mí lẹ́rìn. Wọ́n ní lórí gbogbo ohun tẹ́nu ń jẹ́ pátápátá láti àsìkò yìí lọ, látàrí bí ìjọba ṣe ń wá gbogbo ọ̀nà láti mú owó oúnjẹ wálẹ̀ tìpátìkú kùfùrọ̀ dán. Wọ́n ní eléyìí wà nínú ìbámu pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìwọ́de. Ìwọ́de náà ni wípé ìjọba Tinubu, ó jọba ẹni pé Tinubu ti dáhùn náà nù o, tí ìwọ́de yìí tó jẹ́ gbogbo tó ń ṣe báyìí, ìwọ́de yìí náà ni, gbogbo tó ń ṣe báyìí, ẹ̀rù ìwọ́de yìí náà ni. Kódà ó tún wá sọ pé ìjọba Tinubu gbàgbọ́ nínú iṣẹ́ ju ẹjọ́ lọ. Wọ́n tiẹ̀ ti rojọ́ sẹ́yìn gan-an, kò sẹ́ni tó fẹ́ gbẹ́jọ́ mọ́. Ṣé èèyàn lè rojọ́ fún àwọn ọmọ Nàìjíríà wọn ní ìsìn? Ẹ ń bá ro ẹjọ́ wọn yà jẹ́ ń tútù ni. Bẹ́ẹ̀ ni àyà wá bí ọ̀gágun yìí pé ẹ ṣé ìsepẹ́ tún fi kíní ìtàn àwọn èèyàn wájú, táwọn èèyàn bá ti gbàgbé ìwọ́de ní ìsìn, ṣé ìsepẹ́ ẹ tún gbé owó import duty padà sórí ẹ̀? Ìgbà wo lẹ́ẹ̀mú kó? Ìgbà wo ni ó dà? Ìgbà wo ni ó láàṣì dà? Wọ́n ní ọ̀gá wa sọ wípé lóòótọ́ òun ò tí ì mọ̀ o, ṣùgbọ́n káwọn tiẹ̀ kọ́kọ́ yanjú gbogbo rògbòdìyàn kùdìẹ̀kudiẹ tó wà ńlẹ̀ iná, àṣẹ bàbá ni látòkè pé àwọn sì gbọ́dọ̀ mú ṣẹ wípé n táwọn ṣe nù. Pé sẹ̀sì rántí, ó tún wá rán àyà létí wípé ṣé ẹ mọ̀ pé bíi oṣù 3 sẹ́yìn, ààrẹ náà pàṣẹ kan wípé kàn kó gbogbo ráìsì tán gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ kàn kó ta. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn kó ta, àwọn èèyàn tí ẹ fẹ́ mọ̀ síra wọn léṣe lórí làwọn bá tilẹ̀kùn mọ́. Wípé ìdí nìyẹn táwọn ṣe wá ọ̀nà míì táwọn fi ń tà fáwọn èèyàn gbà yẹn, àwọn ò fẹ́ káwọn èèyàn ṣera wọn léṣe, wípé ìjọba ń gbìyànjú pé omi ló pọ̀ ju ọkà lọ o, ṣùgbọ́n ó dìgbà tí aráàlú bá sọ bẹ́ẹ̀. Aráàlú ń rí gẹ́gẹ́ bí ìkà, gẹ́gẹ́ bí gbogbo ohun tó tọ́ sáwọn ẹ̀ ń kó jẹ. Ọ̀rọ̀ corruption sì wà ń bẹ, ọ̀rọ̀ ètò ààbò òlu sì wà ń bẹ, kì í sóúnjẹ nìkan. Lọ́rọ̀ kan, ó sọ pé gbogbo ẹni tó bá ń kó ntẹ́nu ń jẹ́ wọlé látòkè òkun, ó ní gbogbo import duty pátápátá làwọn ti mú kúrò. Ó kàn jẹ́ wípé wọn àgbà kan kó nǹkan wọlé láti Benin Republic ni. Àwọn èèyàn ń pariwo pé kán sí bọ́dà, nǹkan kan náà ló kú sí báyìí. Kò ní ìdí káwọn èèyàn sẹ́ẹ̀ máa lọ Canada rè kó oúnjẹ wọlé àbí Ukraine kan tó kó wheat wọlé. Ẹ sí bọ́dà ti Benin bíi ah bó lá pariwo dà ó dà. Báyìí ẹ jẹ́ á wọnú ìròyìn míì lọ. Ìròyìn táwa máa mẹ́nu bàbá yìí, ó ní ti àwọn àpà àwọn ọ̀bàyéjẹ́ kan o, àwọn ọmọléèwé ti Federal College of Education. Federal College of Education la gbọ́ wípé wọ́n ń ba àwọn nǹkan jẹ́. Àṣírí fídíò yẹn òun náà lẹ́ ń wò ìyẹ̀wò wọ́n ṣe ń fọ́ mọ́tò. Kí ló ṣẹlẹ̀? Kí ni gan-an tó ṣẹlẹ̀? Wọ́n sì sọ Yorùbá bọ̀, wọ́n ní awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ní o. Torí bí bàbá ọjà nísìn kí n tó wá polongo fún wọn lẹ̀ pé mo fẹ́ nà ó, ti mọ̀ pé mo mìíní rẹ̀. Awí fúnni kó tó dání mọ́lẹ̀, ìtumọ̀ rẹ̀ nú o. Àgbà ìjàkadì ni ó jẹ́. Ń bá polongo ìjà fún ọ, kó ti mọ̀ pé múra rẹ ní o. Nídìí èyí, ó ń jọ bí ẹni pé àwọn ọmọ school yìí àtàwọn tó fẹ́ ṣèwọ́de, wọ́n ń polongo ìjà.
A sì ẹ sì ní àwa náà sì ń bá yín gbé pé ẹ sì ń tẹnumọ́ pé ìwọ́de alálàáfíà ni. Ìdí ẹ̀ táwa ṣe ń bá yín fẹnu gbére oṣù mọ́ nígbà tá a ti ń ráwọn kùdìẹ̀kudiẹ yìí, èmi ò mẹ́nu kó ń bẹ̀, wọ́n ó já mi lórí rẹ o.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àyà sí o, ìròyìn fi ń yé wa wípé n tó ṣẹlẹ̀ ní Àkọkà gangan wípé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwọ́de tán fẹ́ ṣe ní on the first o. Wọ́n ní àwọn ọmọ school ni wọ́n ti ń fa wàhálà lẹ́sẹ̀ tẹ́lẹ̀ lórí ta ni ó jẹ́ provost àwọn, ìyẹn olórí ilé ẹ̀kọ́ àwọn, wípé ẹni tó jẹ́ provost ní time tá a wà, wọ́n ní ó ti lo ọdún 4 rẹ̀ tán. Wọ́n ní wọ́n sì ti ń béèrè fẹ́ lómìn. Wọ́n lérè ló fà á tí àwọn governing council àtàwọn ọmọléèwé tí wọ́n fi sọ di rògbòdìyàn, wípé wọ́n sì ti bẹ̀rẹ̀ kì í sòní. Nídìí èyí, òtítọ́ ọbẹ̀ làwọn mú fún yín. Ẹ mọ̀ dá lórúkọ mọ́ sápàtà o, kì í ṣèwọ́de o. Àwọn ọmọ school ní fàjọgbọ̀n fúnra wọn. Ìjà wá ìjà ò sí, always guiding. Ojoojúmọ́ làwọn máa ń fa wàhálà. A sì gbọ́ pé wọ́n ti ti school yẹn báyìí. Ministry of Education ti tì í, ìjọba Èkó náà sì ti dá sí i.
Torí ìyẹn làwọn náà ṣe wò pé ah, wọ́n bá já kìkì ní nǹkan ó bàjẹ́ o. Torí ẹ̀ mo ṣe pè lánàá lórí ìròyìn àná, torí ẹ̀ wọ́n mọ̀ sọ pé Bọ́bí ìbò gan ló tò sí, kò sí ibi tèmi tò sí, ẹ̀yìn mẹ̀kúnnù mo wà. Torí ẹ̀ mo ṣe ń pè pé wípé gbogbo àwọn tán bá jẹ́ olóṣèlú tí wọ́n láwọn fọwọ́ sí ìwọ́de yìí kàn náà jáde, ní tí ó jẹ́ kí ìwọ́de alálàáfíà jáde. Imagine kí Àtìkù jáde, ó ti fọwọ́ sí, ó lóun fọwọ́ sí, ó jáde. Kí Peter Obi jáde, ebi Tinubu náà jáde nígbà tó ṣe tiẹ̀. Lẹ́yìn náà bá tó gbangba sùn lọ́yẹ́, ẹ̀yin náà jáde. Ẹ mọ́ fojú pamọ́, ẹ mọ́ rán àwọn ọmọ níṣẹ́ dé tòrútorú tẹ́ ẹ̀ nílé rán àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ejò yín ò lọ́wọ́ nú, ẹ jáde. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ń sponsor ẹ̀ lábẹ́lẹ̀, ẹ jáde. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé Gumi gan tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, Gumi, wọ́n lòun náà ti sọ pé òun ti jáwọ́ ń bẹ̀. Ẹ sọ fún àwọn òbí, ẹ sọ fún àwọn Àtìkù àtàwọn míì inú ẹgbẹ́ òṣèlú, ẹni káwọn náà kó àwọn ọmọ wọn tán bá fi lè ṣe, màmá respect wọn o. Ẹni kí òbí kó àwọn ọmọ ẹ̀ jáde, kó ná àtò ná àtìyàwó ẹ̀. Ebó lòun fọwọ́ sí ẹ́. Ààrẹ Tinubu kó àwọn èèyàn ẹ̀ jáde lọ́jọ́ sí tó lòun fọwọ́ sí. Ẹ jẹ́ káwọn yẹn náà fara sí tààràtààrà, ká mójú ajé kò ní sọ. Wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣèwọ́de, kán wá jáde, kán fẹ̀tọ́ wọn hàn. Mọ̀jà mọ́ pajá lọ́bọ̀ fúnra wa sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Ó dà báyìí, eléyìí táwa mọ̀ wọnú rẹ̀ lọ tààràtààrà, ó ní ti fídíò tí mò ń sọ fún yín o. Fídíò tí mo sọ wípé wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ protest ní Niger. Àyà dé Niger State, ó bá local government chairman Suleja, ó bá sọ̀rọ̀. Ìyẹn ní kò sí tó jọ, ó ní irọ́ ni. Àyà ní irọ́, irọ́ lẹ̀ ń pa. Wọ́n náà ṣe ìwọ́de àti rí lórí Sahara Reporter, Sahara ìgbófo. Wọ́n náà ṣèwọ́de ń bí ẹ̀ ń parọ́ fún wa ní. Làyà náà bá fi mú fílẹ̀ gbogbo àdúgbò ṣe bíbí náà ló ti ṣẹlẹ̀, àmọ́ rí nǹkan kan, gbogbo ẹ̀ dá fo ni. Làbá dé secretariat wọn, làyà bá rí gómìnà. Gómìnà ní irọ́ náà ń pa àyà, wọ́n jẹ́ wọ́n parọ́ fún ọ. Wọ́n bá dọ́dọ̀ Bọ́bì, wọ́n yí ọ̀rọ̀ mi. Tí n bá sọ fún ọ, tí n bá wí ni ọmọ wí o, tí n bá wí o gbọ́dọ̀ sọ o. Kókó kó láàárọ̀ fáadí tí wọ́n lè sọ fàyà nù. Làyà náà ń pè mẹ́sàn-án mẹ́wàá, kò fẹ́ gbàgbé rẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ bá rán ọmọ ní tetracycline, ẹ̀ wá pè fún, yóò mọ̀ pé lọ tí yóò fi débẹ̀ ní kó mọ̀ bá gbàgbé. Bá àyà ṣe pè lọ́dọ̀ mi nù. Kí náà sọ fún ọ? Ó ní wọ́n mọ̀ ní òsì wọ́de, ṣùgbọ́n a rí fídíò yìí, ọ̀gá mi. Mo ní jẹ́ n wo fídíò òun. Lèmi náà bá gbé wọnú lab, mo bá lo tán ń pè ní fídíò matter pé ó ní ẹ bá mọ̀ sí ẹ̀ pọ̀, èwo ló jọ lórí ẹ̀rọ ayélujára. Ló bá kó sample jọ rẹpẹtẹ. Eléyìí tí ó wá jẹ́ kí n mọ̀ òótọ́ gangan, ó ní ti Channels tẹ̀ ń wò yìí, ó ní ti Channels tẹ̀ ń wò yìí. Ẹ rí i pé mo gbé kẹ̀gbẹ́ ara wọn ni. Ẹ jẹ́ ń gbé kẹ̀gbẹ́ ara wọn kẹ́ ẹ rí dáadáa. Ó ní ti Channels tẹ̀ ń wò yìí. Mo wá rí wípé 5 months ago, ẹ̀yin náà rí ibi tí mo sákù yẹn pé 5 months ago ní Channels ti lo kínní. Mo dẹ̀ gbọ́ ìròyìn yẹn ń gbà yẹn. Ó sì wá jẹ́ fídíò kan náà, àbí kò jọra wọn? The same thing ni. Ó sì wá jẹ́ fídíò kan náà ni wọ́n wá ń pín kiri ní ìsìn wípé protest ti bẹ̀rẹ̀ lánàá àná. Kí ni ìtì kò sí yàtọ̀ náà àti 5 months ago, oṣù 5 sẹ́yìn. Wọ́n rí pé wọ́n excite kìíní jù, àfikún ó ti ba ológere, ó ti bá kìíní. So ibi tí mo ti wá rí pé nǹkan bá ti fi rọ́kún, Èmi máa yẹ ọwọ́ mi ni. Wọ́n ti lẹ́tọ̀ọ́ yín níwọ́de, ẹ ti wá ń fi rọ́ọ̀kún ajẹ́ wípé oníbàárà yín ń bólè bọ̀, ẹ̀yin náà lẹ́bọ lẹ́rù, ó ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe. Kí lẹ̀ ń parọ́ fún? Ìwọ́de ò wáyé, kò ní tó dà yóò wáyé, ẹ á sì mọ dúró dègbà tẹ́ ẹ bá ṣe. Ẹ tí ì gbọ́ gbogbo àwọn prophecy tó ń ṣe kiri wípé ọ̀gbẹ́ni kejì rẹ̀ ní ògòrí òye bẹ́ẹ̀ bá gbọ́ jẹ́ ń sáná sí fún yín.
And in the visions, he said, Nigeria, the Lord is showing me. And I saw Shetima being a caretaker of Nigeria till a certain time. The vice president of Nigeria is about to be a caretaker in a short time. What will happen to the president of Nigeria? I don't know. Should I tell you? I don't know. You too go and pray. God will show you. Eh? Shetima, but get ready. And Shetima looks around and looks around. And who do we use as my own assistant? And they began to decide if they will use a South-South man to be the vice, because the first was the West and the North. It now looks like it wants to change. If the first will come back, they will now make the vice the first. They will now make the vice the first and make a leader of the FCT the second. Then River State, they will now slice it out. So whatever we are doing today, let's remember tomorrow. Let's remember tomorrow. It doesn't end in River State. It's a federal problem.
Àní gbà tó ṣe Yar'Adua tí Jonathan fi wọlé, àní gbà kó ṣẹlẹ̀ nítorí dúró dènù. Àwa náà ti gbọ́n. Ohun tó bá wù yóò yé yín, ẹni tí ò bá yé nísìn yóò yé yín lọ́la. Ṣé ẹ ti wá rí fídíò tá à ń sọ nísìn? Kódà o, ẹ já wọnú ìròyìn míì báyìí. Ọ̀gbẹ́ni oní prophecy, òun náà lórí prophecy lọ́jọ́ sí tó ní ààrẹ ó ṣubú ní Eagle Square, ààrẹ sì ṣubú. Àwọn ò sọ pé káàrẹ ṣubú o, a sì gbàdúrà pé kí prophecy burúkú mọ́ ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá mójútó ọ̀rọ̀ arákùnrin nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ̀ ń sọ pé bóyá àwọn olóṣèlú Shettima ní ń lò tó ráwọn èèyàn ti wà ní inú agodo ìjọba báyìí tó jẹ́ wípé wọ́n ti máa ń mọ ìtẹ̀sán ìjọba. Wọ́n á kàn wá èèyàn kan sẹ́gbẹ̀ẹ́, wọ́n yóò mọ̀ ṣe bí pásítọ̀, kó mọ̀ ṣe bí wòlíì, wọ́n mọ̀ fún lọ́wọ́ lónà wàá mọ̀ sọ tí ó ṣẹlẹ̀. Ó dá báyìí, ẹja wọnú ìròyìn míì lọ o. Ìròyìn tí ó wà wọn kan ní ìsìn oní tí Ọ̀ṣun Òṣogbo, ọ̀rọ̀ trademark, wọ́n ti jogun omi àgbọ̀ nǹkan kan, àwọn bàbá bàbá wa tán láwọn òde àgbọ̀, ṣùgbọ́n à ń sọ wọn lójú lẹ́sẹ̀. Wọ́n ní ayẹyẹ ọdún Òṣogbo ti gbéra sọ lánàá o, ìyẹn ní ọjọ́ 29 ní oṣù náà ni o. Wọ́n ní wọ́n sì bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ pópó. Ìwọ pópó jẹ́ ayẹyẹ tó máa ń ṣáájú ìbọrí adé àti Ọ̀ṣun Òṣogbo. Ìwọ pópó jẹ́ ọjọ́ tí wọ́n máa ń fi wúre fún gbogbo ìlú àti fún gbogbo èèyàn tó máa ń wá síbi ayẹyẹ ọdún Òṣogbo. Níbi ayẹyẹ náà ni wọ́n máa ń bọ Ọ̀ṣun tó jẹ́ ọ̀kan lára àwọn òrìṣà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé òun gangan ni ìyàwó Ṣàngó, Ṣàngó ọ̀yàrá àná. Wọ́n ní nínú ọ̀rọ̀ rẹ̀, kábíyèsí ọba Jimoh Ọlánípẹ̀kun Àtáọ̀jà ti ìlú Òṣogbo sọ wípé ìwọ pópó jẹ́ olùlànà fún ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. Wọ́n sì ẹ̀kọ́kọ́ lànà náà kan tó débi tó ń lọ. Ọba Jimoh Ọlánìpẹ̀kun ṣàlàyé ní ìwọ pópó kì í ṣe ọdún, ṣùgbọ́n ó jẹ́ atọ́nà ìbẹ̀rẹ̀ ọdún Ọ̀ṣun Òṣogbo, tó tún jẹ́ ọjọ́ pàtàkì tí wọ́n máa ń fi ìwúre fún gbogbo èèyàn tó bá wá síbi ayẹyẹ náà. A kú ọdún, a kú ìyèdún o, àásẹ̀mí o, tọmọtọmọ tẹbítara. Mo kí ẹ̀yin ọlọ́dún o. Bó ti jẹ́ pé Kìrìsìtẹ́nì làwa, ṣùgbọ́n à ń kí ẹ̀yin ọlọ́dún, kì í ṣèwọ̀ láti kí àwọn ọlọ́sùn. Àásẹ̀mí bẹ́ẹ̀ bá ṣe ń ṣe yóò mọ̀ sojú àwa náà, àwa náà bá sì ń ṣe tíya náà yóò sojú yín o. Bẹ́ẹ̀ náà ni ìròyìn táwa mọ́ mẹ́nu lé báyìí ní ti ààrẹ Tinubu tá a gbọ́ pé wọ́n ti buwọ́ lu àbádòfin 70,000 gẹ́gẹ́ bí owó oṣù tuntun Fáwọn òṣìṣẹ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti buwọ́ lu òfin owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ìgbésẹ̀ yìí mú gbogbo awuyewuye èyí tó ti ń rọ̀ mọ́ ọ̀rọ̀ owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wá sí òpin lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò láàrin ìjọba, ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹ̀ka aládàáni. Ààrẹ Tinubu buwọ́lu àbádòfin tuntun náà ní ilé ààrẹ tó wà ní Àbújá ní Aso Rock. Ìyẹn lẹ́yìn tí àwọn aṣòfin àpapọ̀ buwọ́lu àbádòfin sísan 70,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ fún òṣìṣẹ́ ní Nàìjíríà. Nígbà tí àwọn buwọ́lù tán náà dá padà sí ọ̀dọ̀ ààrẹ fún nǹkan pè ní assent, pé kí ààrẹ náà buwọ́lù. Wọ́n ní ní báyìí kò sí nǹkan kan tó lè yẹ̀ mọ́, ó ti di sísan nù wo. Tán bá ti buwọ́lù, ó ti di àbádòfin, kò sì sí nǹkan tí ó yẹ̀ mọ́. A kí gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ oríire o tí wọ́n ti yọ kó ń bẹ̀ nù, torí Yorùbá náà ló ní ọ̀kọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ̀ kú. Eléyìí tá a mọ̀ fi káde ìròyìn lẹ̀ lónìí tá a fi ṣe kò kárí àlùwàlá, ó ní ti iléeṣẹ́ Yẹ̀ló tí a gbọ́ wípé wọ́n ti gbogbo ẹ̀ka wọn pa. Kí ló dé tán ti gbogbo ẹ̀ka tán ti ṣọ́ọ̀bù pa? Ẹ̀yìn MTN, kí ló dé? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan sọ wípé ọ̀rọ̀ ti SIM ní o, lẹ́yìn ìgbà tí NCC, ìyẹn àjọ tó ń bójútó, tó ń regulate ọ̀rọ̀ SIM card, communication kankan, bá ṣe ń bára wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ alágbèéká, wọ́n ní àwọn ni wọ́n pàdé dandan fún MTN pé gbogbo ẹni tí ò bá ti ní NIN, tí ò ti jó mọ́ SIM rẹ̀, wípé kán tilẹ̀kùn mọ́ SIM rẹ̀ pa, kó wọ́n ṣiṣẹ́, kán lock ẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti forí kó ní Nàìjíríà tó jẹ́ pé SIM card wọn ò ṣiṣẹ́ mọ́. Náà bá ń sáré, náà ń sá kíjokíjo kiri, náà ń forí lura wọn, náà ń fapá lura wọn, gbogbo nǹkan náà fi ń lura wọn. Wọ́n lásẹ̀yìn wá sẹ́yìn bọ̀, àjọ NCC tí wọ́n pàṣẹ wípé kán sí wọn lẹ̀, wípé àwọn tó fẹ́ fi ọjọ́ kún pé kán jẹ́ kí wọ́n máa lò ó, kán sí àwọn SIM lẹ̀ ń làwọn èèyàn wá ń sá kiri tí àwọn tí ò ní NIN tán sì lọ sí NIN. Wọ́n sọ wípé MTN náà, wọ́n ní wọ́n múra, wọ́n ń gbáradì lẹ̀ fún ìwọ́de ní o. Wọ́n fi ṣe ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, pé àwọn gbọ́ fèrè ọlọ́dẹ ń ta àwọn kọ́mọ́rè ba iléeṣẹ́ àwọn jẹ́. Wọ́n ní ìdí tó fà á tí wọ́n fi ti àwọn ẹ̀ka ṣọ́ọ̀bù wọn nù. Wọ́n ní nígbà tí ìsì ṣe pé ìwọ́de ti bẹ̀rẹ̀, wọ́n ní ṣùgbọ́n ìbẹ̀rùbojo làwọn tí ń ṣí business tí wọ́n fi ń ṣí. Wọ́n sì sọ wọ́n nílé ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní ò sí business yàtọ̀ sí MTN. Wọ́n ní ọ̀la gan ní pàpàǹbarì, pé ọ̀la gan làwọn èèyàn ò ní sí ṣọ́ọ̀bù jù, torí ọ̀túnla náà ní ìwọ́de ó ṣẹlẹ̀. Àmọ́ wò ó bí ó bá ṣẹlẹ̀, ṣùgbọ́n bí ó bá ṣẹlẹ̀ náà, ẹ̀ ń bá ba nǹkan jẹ́, wọ́n bọ̀ náà jẹ́ o, kò jù bẹ́ẹ̀ lọ o, torí kò ní láríjà pò ń ba nǹkan jẹ́ báyìí. Ẹ̀rù tó sì wà ń bẹ̀ náà ni pé ẹni tẹ́bí bá ń pa. Ṣùgbọ́n ìjọba, advice tèmi ni mo fẹ́ fún yín rèé: ẹ sí Kánú lẹ̀, ẹ bẹ́ẹ̀ sí ọ̀gbẹ́ni àwọn Miyetti Allah lẹ̀, ẹlẹ́ẹ̀bá ṣẹjọ́ mọ́. Ó ṣe condition lẹ́ẹ̀fún Kánú náà, ẹ fún ẹ sí Kánú lẹ̀, ẹ rí pẹ́ẹ́ ní gbọ́n kankan pa àwọ́de mọ́. Gbogbo àwọn àmúyẹ tẹ́ wá mú yẹ ń kọ̀ọ̀kan èjèèjì, ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ gbogbo ẹ̀, ẹ mọ̀ mú yẹ kẹ́ẹ̀sì rántí ìtàwa náà, àwa Yorùbá Nation. Òmìnira àrán wa ló jọ àwa lógún o. Ó kọjá ọ̀rọ̀ oúnjẹ, ó kọjá ọ̀rọ̀ pé epo wọn. Òmìnira lẹ̀ ìran Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ẹ fún wa o, ẹ fún wa o. Àwa ò jà, àṣọ o, àgbàjọba o, àkàdá àkóbọn o, pẹ̀lú peace la fi ń ṣe àti òfin self determination. Ìdí èyí, ààrẹ Tinubu, ẹ sígbò, ẹ sí Nnamdi ilẹ̀. Àmọ́ yogun jà ní kì í yíyọ ẹkùn, kì í ṣe tó jò. Ìmọ̀ràn ni ó bẹ́ẹ̀ sì ni kẹ́ ẹ sí border, ẹ ti ẹ̀ sí fún kí gbogbo ẹ̀ tí gbogbo ohun tí ń ràn lẹ́yìn bí iná ajónirun, ó ti ẹ̀ kọ́kẹ́ fi kọ́kọ́ paná rẹ̀ náà. Ẹ má fi ìbínú ṣe o, ẹ má fi wàhálà ṣe o. Bẹ́ẹ̀ ṣe ń pẹ̀tù náà ní kẹ́ ẹ má pẹ̀tù o, kí gbogbo ẹ fi níyànjú o. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ní lọ́wọ́ ẹ̀dì ẹ̀rú. Ó ṣe wá jẹ́ torí pé ẹ gbọ́ ìwọ́de, ẹsẹ̀ mú owó rice wálẹ̀? Ẹ mú wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Iye tán ta báàgì rice tẹ́lẹ̀ kò tó 40,000 o, wọ́n 17,000, 15,000, báyìí ń ránù bí ọdún mélòó kan sẹ́yìn, báyìí ń ránù. Ẹ mú wálẹ̀ dáadáa. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní sì rèé, ẹ má jẹ́ kán da ẹran káàkiri mọ́. Nǹkan pọ̀ táwọn ọmọ Yorùbá fẹ́, nǹkan pọ̀ táwọn tó fẹ́ ṣèwọ́de náà fẹ́ bí o. Dialogue tẹ́ ń pè fún yẹn, ẹ wá ebe tí ń mọ̀ wọ́n ní ìsìn, wọ́n ti ń register pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ọ̀gá wọn.
Ẹ wá pè wọ́n dialogue, ẹ bá wọn jókòó láìpẹ́ pé ọjọ́ sí ẹ̀yin ni kẹ́ ẹ mọ́jọ́. Ẹ lè mú on the first. Ẹ mú pé ó dá ẹ fẹ́ ṣèwọ́de ebi, èmi náà bá yín ní ẹ ó dá ẹ bá pè ń wọ́de mọ́, ẹ pè ń dialogue. Ṣé Eagle Square lẹ fẹ́ lò? Gbogbo èèyàn pátápátá ẹ mọ̀ bọ̀ ní Eagle Square, èmi náà bá yín bẹ. Kí lẹ fẹ́ bá ń sọ? Ẹ ṣe dialogue níta gbangba. Ẹ yí ìwọ́de ìmọ̀ wọn lọ́wọ́, kẹ́ ẹ sọ di dialogue, kẹ́ ẹ wá bá wọn jíròrò, kẹ́ ẹ wá wò bóyá omi àlàáfíà tó ti rú kò ní í tòrò padà. Ìmọ̀ràn tèmi rèé o. Bẹ́ẹ̀ bá gbà wọlé, bẹ́ẹ̀ bá sì gbà wọlé, lẹ́yìn náà fẹ́ fagídí ṣe ń tójú yín bá rí. Ṣùgbọ́n àlàáfíà làwa ń tọrọ fún. Èyí tó ti ibi tó bàjẹ́ dé yìí, àfẹ́ kó bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rù dúkìá ló ń bẹ̀ yín. Ayé àwọn èèyàn tó ti bàjẹ́ ńkọ́? Ẹ̀rù dúkìá ní ń bà yín. Dúkìá náà nǹkan gidi ni, èèyàn ò ní fẹ́ kí dúkìá rẹ̀ bàjẹ́, ṣùgbọ́n ẹ̀mí ayé àwọn èèyàn tó ti bàjẹ́, ẹni tí òró ń jẹjẹ sàn ni ó mọ̀ pé nǹkan kan yóò mọ̀ válù dúkìá. Ẹni tẹ́bi ń pa lódì, ebi lódì lódì tí ìsáwẹ̀ àti parí ìròyìn jàre. Ẹ̀yin èèyàn mi, ìpàdé ọlọ́mọlé tàṣálẹ̀ yìí rè é mọ̀jẹ̀ àfà kó tún gùn jù báyìí lọ, ó ti fẹ́ máa long. Ẹjá tún fi ayọ̀ pàdé nínú ìpàdé mọ̀lẹ́bí ọlọ́mọlé ìtọ́lá ẹ̀ láṣẹ Ọlọ́run. Àwa náà láàjọ péjú sí ẹ bá pín kó kalẹ̀ kó ka òkú o. Gbogbo bí táwa ti wá na pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà tó ta báyìí, ẹ mọ̀ fi ṣèbínú, ẹ fi sòsùn kẹ́ ẹ fi para. Bọ́rọ̀ mi ò bá sì wá yé yín, ẹ tún lọ tún ròyìn gbọ́, yóò yé yín dáadáa. Ìgbà míì yẹn sọ̀rọ̀ ojú wọn ní abọ́rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ayọ̀ láàfin ríra wa lọ́la o. Ire lójú owó rí, ire kàbìtì, ó dìgbà kan náà.